Ah, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ o. Ẹ kalẹ́, mo kí gbogbo yín, ẹ má bínú. Ah, mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà ni ọ̀ríjìnà ọmọ Ọ̀rúnmìlà. Gọ́ngọ́ aṣọ lálẹ́ yìí kùtùpọ̀ àwù.
PT Creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lẹ́kọ̀ọ́ olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́
Prince Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò. Balógun.
Dúró lórí Odùduwà nation.
Ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín.
Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má yìí lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tí wọ́n ní pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé ìyẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àdé akọrin. Tọ́ba pín wa tábà lọ, tábà lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, bàbá ń parí ìyá ní Yorùbá, ẹja lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí.
Smileti. Ẹ má bínú, ẹ má bínú.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ
Smileti àbí kí lélẹ̀? Smileti. Ẹ wo, èmi ò mọ orúkọ yẹn pè dáadáa.
Fìmọ̀ ṣọ̀kan.
Smileti, ẹ má bínú, ẹ má bínú. Ẹ sọ Yorùbá, ẹ sọ orúkọ yín Yorùbá ká mọ̀ yín pè dáadáa.
Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí.
Smiloli àbí kí lélẹ̀?
Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí.
Gbogbo ẹ̀yọ́ náà.
Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo bá nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀mọ́ kú iṣẹ́.
A kí wọn.
Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho, Ìgbòho ṣàkú iṣẹ́.
Ọ̀gá tiwa.
Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo South Governor, ẹ màmá kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe sí lásán, òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe sí.
Lásán kájọ délẹ̀ ìlérí.
Ah, á délẹ̀ lérí. Ẹkùn àgbò ó ń mì báyìí, kò ní í jábọ́ láṣẹ Elédùwà. Mo kí alára, mo kí ajérò, mo kí ọ̀rọ̀gùn, ọ̀rọ̀gùn ilé àga, ọ̀rọ̀gùn àga. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ojú òní tì yín, ẹ ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ẹlẹ́yà yín náà ni kò yí dà o. Èmi náà ni wọ́n náà ló lè. Èmi ọkọ àwọn àáfàá alákatakítí ilẹ̀ Yorùbá tí ò rújú rárá, nítorí pé ọmọ ọkọ lèmi. Orí ilẹ̀ bàbá tèmi lélẹ́yìí, ẹnìkan ò lè wá halẹ̀ mẹ́mi lórí ilẹ̀ bàbá mi. Èmi ò ń ṣàṣàwọ̀ nínú ìran Yorùbá. Both right and left mi, Yorùbá ni tó dúró re. Èmi a tún máa sọ pé ọmọ Yewa tí ọ̀rọ̀ yé tọ̀rọ̀ yé ni mí. Èmi ọmọ onímàṣàyé ajagidi àgbò, ọmọ sẹ́mọ̀ràn ọ̀tárà rẹ̀ ọ̀tárà rẹ̀ bá gbọ́ téburu téburu. Ẹ wò, orí mi ti ń wú. Èmi ọmọ erin arókè kórè oréjì kórè ilé Ọ̀yọ́, ọmọ ọba ọ̀dáná fojúrọ̀ mi etí lápò ìyàndó ògo. Káàbọ̀, èní yìí máa mì tìtì, ó máa láòdù gan. Ojú òní ti wà. Ṣáájú ohun gbogbo, ká fọpẹ́ fún Olódùmarè, ọba tó mú wa lọ látijọ́ tó tún mú wa padà láyọ̀. Àwọn òró ń fáyọ̀, àfi ká dúpẹ́, àfi ká yìnyín kábíyèsí yín o. Ọba alábẹ́nú à ń sá sí, ọba abìyẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọba tó dá sánmọ̀ tí ònàkò tó gbé dúró, ó dá ilẹ̀ kò ní pílà, ọba àánú, ọba àṣẹ, ọba àṣọ gbòǹgbò àṣẹ, ọba tí ń fàṣẹ gbọ́, tí ń fàṣẹ dáhùn, bí àṣẹ bí àṣẹ bí àṣẹ ò ní tánú ọ̀rọ̀ Olódùmarè. Kábíyèsí Ọlọ́run o. Ọlọ́run, ẹ̀yin lẹ mọ̀ wá, lẹ mọ̀ wá, tẹ́ dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Kò sálágbára kan lẹ́yìn Ọlọ́run, kò sámúni lẹ́yìn Ọlọ́run, kò sátóni lẹ́yìn Ọlọ́run, kò sí ọba mọ̀ṣẹ́ta ní òbí mi lẹ́yìn Ọlọ́run. Kábíyèsí o. Ọlọ́run lọ́ba tó ń pa ni, òun lọ́ba tó ń jí ni, òun lọ́ba tó ń mú ni, òun lọ́ba tó ń de ni, òun lọ́ba tó ń tó ni. Kò sálágbára kankan, kò sẹ́ni tó lè tó nǹkan fún yàn láyé. Ìgbésẹ̀ tí ẹ̀dá bá gbé láyé tó bá sèso rere, kò sí, Ọlọ́run ọba náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Kábíyèsí yín o. Ẹ̀yin lọ́ba tí a wá ní olùgbẹ́kẹ̀lé, ẹ̀yin lọ́ba àánú, ẹ̀yin lọ́ba tá a gbẹ́kẹ̀lé. Kò sálágbára kan lẹ́yìn yín. Ẹ̀yin ni níwájú wa, ẹ̀yin ni lẹ́yìn wa, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ̀yin ni lọ́tún wa, lósì wa, níwájú wa, lẹ́yìn wa. Ẹ̀yin lọ́ba tí ń pa ní o. Àwa mọ̀ pa máa tán, má kánjú pa wá, káwọn ọ̀tá má sọ yìí pé Ọlọ́run mu. Ọlọ́run máa mú mi, àmì máa fà mí fáwọn amúni, àmì ọmọ aráàyè wọn nẹnu méjì wọn ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọlọ́run má máa mú mi, àmì má fà mí fáwọn amúni, àmì ọmọ aráàyè wọn nẹnu tó pọ̀ wọn ní ṣe bá wí fún kò gbọ́ ni. Gbogbo ẹni bá ti robi ròmí kó máa lọ sílé yín. Ìyí tá à ń sọ yìí, ẹni bá ti sọ pé sẹ́ àní ìyí tá à ń sọ yà ń dínà jẹ́ ti tòun, ẹ lè rọwọ́ mú mọ́ nílẹ̀ Yorùbá. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àdúrà wa gbà. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi, fi ṣọ́mọ, fi ṣẹ́ bí, fi ṣára, fi ṣọ́ gbogbo dúkìá mi tó mí àti tí ò mí. Gbogbo olólùfẹ́ mi pátá, Ọlọ́run máa ń fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàdúrà fún mi, bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, àti gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń pè mí tó gbé ọ̀rọ̀ tẹ́ ń sọ kò sí ẹ̀ make sense, kọ́ lọ́n ṣàfiṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa pọ̀, nítorí pé Bíbélì lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú kó pìwàdà. Wàyí o, a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Ẹ bá ń fiṣọ́ ṣọ́ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ọ̀gá tiwa ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú ẹkùn tágírígbére ẹ̀ níjà lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́. Àní wá yín tí ọmọ Adéyẹmọ, àmọ́ yín tẹ́ ẹ ṣe fún wa lóore onílẹ̀ Yorùbá. Bàbá Bánjí Akíntóyè, ẹ̀ ní kú ṣáájú kú, wọn ò ní bẹ́ lọ́hùn kú fún yín, ó ṣe wá dà lábúrò báyìí kò ní jẹ́ tiyín àti gbogbo ẹ̀yin àgbààgbà tó kù tẹ́ dúró ti ìran Yorùbá. Akí president wa, bàbá wa Jagaban, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, akínyìn o. Òkè tẹ́ lọ yẹn, ẹ̀ ní kú sọ̀hún o, ẹ̀ẹ́dẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Ọlọ́run á fi àánú Yorùbá sí yín lọ́kàn, kẹ́ ẹ ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. La hawla wala quwwata illa billahi làásìm.
Mo kí wa ní orílẹ̀-èdè Yorùbá, mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá lápapọ̀, ojú òní tiwa. Àsàlámà lẹ́kọ̀ọ́ èèyàn wa. Mo kú kí ló ní, mo kú tí kò nílé, mo tún kálejò kún. Ẹ bá mi pa àwọn àáfàá wá, àwọn àáfàá ilẹ̀ Yorùbá o, ọ̀rọ̀ yìí tún kàn yín sẹ́. Ẹ sún mọ́ bí ẹ wá gbọ́, àti sọ fún yín sẹ́, ẹ yé máa sọ̀rọ̀ ṣíṣẹ̀ṣe tìyín ní kẹ́ ẹ gbájúmọ́. Sọ̀rọ̀ ti tán nínú Kùránì yín ni. Kí ló dé tẹ́ ń ta pàfẹ́ tẹ́ lọ bọ́sìn ẹlẹ́sìn? Ẹ máa fojú kò náà o, a máa tẹ̀sìn yín lójú, a máa bójú yín jẹ́. Ẹ̀yin àfa kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin àfa lẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin àfa àlùbáríkà, nítorí pé òkùnkùn ò ní kùn kó nínú má mọ́nú. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé àáfàá nìyín, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ààyò Ọlọ́run nìyín, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin sin Ọlọ́run ọba, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ dúró láti fi ara ní ìran Yorùbá lórí ẹ̀sìn yín, mo kí yín. Gbogbo ẹni bá ti ń ṣe wáàsí àṣìtáàní tí ọ̀rọ̀ ọmọ ọjọ́ ẹ̀ ṣe wáàsí fún mọ́, tó ṣe yí pé ìjọ Yorùbá, ẹ̀sìn Yorùbá lókùn tó fẹ́ máa fi tàfàlà, èmi ń sọ fún yín pé bí tẹ́ ẹ bá wa délé lé ìbèbí ti ṣẹ́jú. Ọ̀tọ̀ ni ohun tẹ́ ẹ sọ fún wa lánàá pé wọ́n ń ṣe nínú ìṣẹ̀ṣe ni gbogbo wa ṣe kẹ̀yìn sí. Ẹ sọ fún wa lánàá pé apààyàn ni wọ́n, wọn ò ní òtítọ́, wọn ò náànú, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Gbogbo ohun tẹ́ ẹ gbìn sí wa lọ́kàn, òun ló jẹ́ ká lérò sí gbogbo nǹkan àlùmọ́nì títí wa. Ẹ gbìgbìkúgbì sí wa lọ́kàn débi pé a kórìíra àwọn ohun tó ń jẹ́ ìran wa pátápátá, a kórìíra ẹ̀sìn tó ń jẹ́ sí ti Yorùbá pátápátá, a kórìíra gbogbo nǹkan tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wá gbìn sí wa lọ́kàn, ẹ wá rí i pé ẹ ti jèrè ẹ̀mí wa tán pátápátá. Ẹ wá mọ̀ pé Ọlọ́run ọba tí kì í lé ni kó tó mú ni, Ọlọ́run ọba tó dáràn Yorùbá, ọ̀ràn àná bíi tiwa síwa, Ọ̀rúnmìlà ni ṣáàgbà fún. Ṣẹbẹ́ yìí lẹ sọ wọn tí ẹ sọ rí, wọn sọ rí pé Ọlọ́run àná bí kankan sáwa. Wọn ò sọ fún wa rí o, wọn ò sọ fún wa rí. Tí wọ́n bá tún máa wá sọ, wọn á láwọn tó ṣe é pé àwọn ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n wá apààyàn ni wọ́n, Ṣàngó so ní kìdí kan so ní kìdí kan pokùnso ní. Àwọn ẹnu àtẹ́ ni wọ́n fi ń bá àwọn títí wa. Ìyí tẹ́mi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ẹ nágbára, ẹ lọ gọ́gùn èmi pé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ èèyàn ló gbélé mi lọ́wọ́ ni àbọ̀bá dániwáyé. Nítorí Ọlọ́run da ọ̀rọ̀ mi mọ́rú yín lójú, ó dàrú mọ́ yín lójú tán pátápátá. Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ń ṣèṣirò. Ọlọ́run gbà assignment lé yín lọ́wọ́. Assignment yẹn ẹ wá ń ṣe, ẹ get answer, ẹ dẹ̀ lè get ẹ̀ títí láéláé táyé máa fi parẹ́ àtayákìlì yámọ̀tì. Tá a bá ń sọ fún yín pé bèbí ti ṣẹ́jú. What is this? Hello. Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo bí tẹ́ ẹ bá wa dé. Ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé bá ṣubú á wo wájú, tí àgbà bá ṣubú ó gbọ́dọ̀ wẹ̀yìn wò pé kí ló gbéhùn ṣubú. Ìhun tọ́lọ́run bá fi gbérú àwa yìí dìde tá a fi ń sọrú eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ti dàrú mọ́ lójú, ọpọlọ ẹlòmíì ti dàrú nítorí ọ̀rọ̀ ti tèmi, nítorí wọ́n ti wá wá wá, wọn ò rí ẹ̀ẹ́dẹ̀ lè rí. Ẹnìkan ò rí di òkun, kò rí di ọ̀sà. Ẹ máa wá títí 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 tẹ́ ẹ bá ti dẹ̀yìn bẹ́ẹ̀ máa wọnú kòtò ní ṣọ́. Ẹni bá sọ pé òun fẹ́ fàyè hàn mí, Ọlọ́run á fọ̀run hàn. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹ wo bí tẹ́ ẹ bá wa dé. Wọn ò dá o, wọ́n ń ṣe gbá o, wọ́n ń ṣàwo, wọ́n ń ṣe kòkò. Ókè, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ pé ẹ̀nẹ́ ẹ dá, ẹ̀nẹ́ yìí lẹ dáa jù, ẹ̀yin lẹ pure jù. Peace of religion la mọ̀ páwọn tó ní ẹ̀sìn pé ẹ̀sìn wọn bọ́n ṣe gbé wá. Kí ló dé tẹ̀sí fi bá wèrè lára yín nílẹ̀ Yorùbá? Ìgbà tó ń gbẹ́sìn dé, àwọn tàná sí ẹ̀sìn pẹ̀lú àlùbáríkà, pẹ̀lú ìfẹ́, àmọ̀tún àmọ̀sí, kálukú jihadi bó ṣe lè ṣe níwọ̀nba bí ìkápẹ́ ẹ̀ ṣe ṣe, kálukú ṣe tiẹ̀ wọ́n lọ. Ẹ̀yin kan wá dìde nírọ̀lẹ́ ayé yìí, ẹ wá lẹ́yìn lẹ pé gbogbo ìtàwọn bàbá tàná ṣe, ẹni wọn ò mọ̀ ṣe, wọn ò nágbọ̀yé, Wọn ò ní mọ́nì, wọn ò ní kímọ̀. Gbogbo àwọn oríṣiríṣi èdè Lárúbáwá lẹ kó dẹ́ǹsì. Ẹ̀yin wá dúró látara pé ẹ ti lọ gbowó nílẹ̀ Lárúbáwá, ẹ wá wò ó pé àní ohun tó ń jẹ̀ràn Yorùbá ẹ fẹ́ parun ni. Àwọn bàbá tàná jàjẹ ọ́n jàjẹ ṣẹ́kù ni. Tí wọ́n bá jàjẹ tán ni, tí wọ́n bá jàjẹ tán ni, kò yẹ kírú yín sọ pé bá pẹ́ yín fẹ́ dé, yín fẹ́ ṣẹ̀fẹ́ máa ṣe nǹkan kan. Àwọn bàbá tàná ti da gbogbo ẹ̀rù ìgbà tó rí tí wọ́n pé tó jọmọ ọkọ làwọn. Wọ́n pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú làákàyè àti sùúrù tó pé ni. Ìgbà tó tún yá tẹ́ ẹ tún wá délé ní, ẹ wá wò pé kí ló kù tẹ́ fẹ́ fi kó wọn lómi ọbẹ̀, níbo lẹ fẹ́ bá yọ? Lẹ bá sọ fún wa pé ẹni tí ò bá ti gbéde Lárúbáwá o, nítorí pé tó bá dijọ́ gbéǹde àlùkìámọ̀, Lárúbáwá náà máa fi bí wá lọ́rọ̀ o. Tí ẹni tí bá ń ka, tí bá ń gbọ́ àwọn lẹ́kṣọ̀ yẹn gbà yẹn, mo máa ń ṣèmọ̀ nínú ọkàn mi gbà yẹn pé èdè Lárúbáwá lọ́lọ́run máa fi bí wá léèrè ọ̀rọ̀ níjọ́ gbéǹde àlùkìámọ̀. Ṣé ìran Yorùbá, ṣé Lárúbáwá náà máa fi bí òyìnbó, náà máa fi bí àwọn China, náà máa fi bí India, àwọn India, ṣé Lárúbáwá náà máa fi bí wọn? Mo máa ń ro nǹkan yẹn fẹ́ni tó bá nọ́pọlọ tí wọn ò ti kó ọpọlọ ẹ̀ dànù. Ìwọ gbogbo tó ṣe pé gbogbo àwọn adarí yín ló máa ń rí bí Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí ànábì, ànábì ti tán, àròlé ló kù. Woman be like me ni wọ́n. Kò sí ẹni àparò kan ọ̀gá ju kan làbí tó bá gorí ebè. Ṣe tún fẹ́ gbọ́? Èmi ò ṣẹgbẹ́ ẹlòmíì nú wọn. Ẹ lọ fi sínú, èmi ò ń ṣẹgbẹ́ wọn. Wọ́n wá kó payà báyìí, bẹ́ẹ̀ bá ti wá rí wọn, aláwa sáláwa mọ́rí àbábíkùn, ayé tí yín gan ti ta, ó ta débi pé ẹ̀ ríran ríra yín. Ẹ wá wò yìí tí wọ́n kó délé ní fún yín, ṣé ẹ lè dánú rò? Ṣọpọlọ yín ṣiṣẹ́? Gbogbo orí burúkú tó wá ń ṣe online láti bí àìmọye oṣù sẹ́yìn, à ń sọ pé kí kálukú dúró lórí ilé ní ẹ̀, ẹ dúró lórí ilé ní, ẹ má sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn. Gbogbo bọ́n ṣe sọ fún pé ẹni bá bọ́ ẹ̀sìn ẹlẹ́sìn kan dá kòbókò jọ, kan lu ẹni tọ̀hún, kò dìgbà tán bá lù yín, nítorí pé mọ̀ pé olórí bobo tí ń bo mọ́lé làáfàá mi nínú yín. Recently ilé aṣẹ̀ṣẹ̀ tí wọ́n ráwọn kan tí wọ́n jáde tí wọ́n náwọn ní pí Ọlọ́run. Ṣé ẹ̀dẹ̀ rí tá a bá wò wá ní ẹ̀yà Yorùbá dáadáa, ẹni bá jọ ọmọ ọkọ Yorùbá tó bá fẹ́ ṣe wáàsí ẹ̀, á ṣe wáàsí ẹ̀ ní peacefully. Peace ló máa fi ṣe wáàsí yẹn, débi pé kò ní sí dààmú nínú wáàsí yẹn. Àmọ́ ṣáwọn kan fẹ́ hàn tipátipá, irú Múfútí ó fẹ́ hàn, irú àwọn yẹn fẹ́ hàn tipátipá, wọ́n ti mọ̀ wọ́n local champion irú wọn, wọ́n wá fẹ́ di international. Lòun bá dìde o pé ẹ ìyí tó wà nínú ẹ̀sìn Islam, ìyí tó wà nínú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe máa sọ pé ọmọ ọba ẹ̀yìn àkọ́bí ọba òun náà máa fi bọ ìlú tílùú máa fi dá. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Èwo lẹ rí Múfútí ìlú wò? Nítorí pé tí ọmọdé bá fẹ́ jogún kógún, ìtànkìtàn ló máa máa pa. Ṣebí ìtàn hàtì nínú fíìmù lẹ rí, àbí wọ́n ṣe bẹ́ẹ̀ nílùú ní ọba yín, ní ọba tẹ́ ẹ ti ń jẹ níwò, ṣé wọ́n ṣerú ẹ̀? Tó ṣe yí pé tá a bá ń sọ pé ká jèkuru kó tán láwo, ẹ̀yin máa máa gbọ́n owó ẹ̀ sọ́wọ́ ni sínú àwo ni. Ẹ wá ń sọ̀sọ́kúsọ, ẹ ìṣẹ̀ṣe wọ́n máa ń pààyàn ni, a kì í wò ó. Ẹ lọ sí another country, níbo náà ti níṣẹ̀ṣe? Ṣé wọ́n ń fi nǹkan tí wọ́n ṣẹlẹ́yà bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ́yà yìí? Ẹ wá sọ pé ẹgbẹ̀sìn ẹ̀sìn tẹ́ ẹgbà tọpọlọ yín ti dàrú tí ò sí làákàyè nú ọpọlọ yín mọ́. Mi ìmọ̀ ìtí ìṣetán àmà ti gbà kọ́ ọ. Ẹ ló ṣe fẹ́ dá sétò ni?
Hello.
Hello, mò ń ṣe program lọ́wọ́.
Ma, ilé sọ.
Ẹ́.
Ilé sọ.
Ẹgbẹ̀sìn ọpọlọ yín ò ṣiṣẹ́ mọ́. Tá a bá rẹ́ni tó ní ẹ̀sìn, kò ní ṣe rádaràda tẹ́yìn ṣe lọ́nà yìí. Àwọn ọmọ ẹ̀yìn náà máa sọ pé ìyá ṣèkì, you are doing well, akasálíkà, ẹ̀ máa sọ, ẹ̀ máa ṣe rádaràda. Ẹ̀yìn aṣòṣìmámọ̀, ẹ̀ mọ̀ pé aṣòṣìmámọ̀ ní ẹ sọ lẹ́nu, ẹ sàpò ìyàkọ́ ni. Wọn ò sọ pé dandan pé kẹ́ ẹ wá bá wọn ṣe. Ṣé ẹ rò pé nǹkan ìfẹ́ tán lẹ̀ Yorùbá ní? Bẹ́ẹ̀ bá fẹ́ kú lẹ máa kú dànù.
Kò lè tán nílẹ̀ Yorùbá, nítorí pé ìhun tí wọ́n ń fi àwọn nǹkan yìí ṣe security nílẹ̀ Yorùbá ó pọ̀ ju pé kẹ́ ẹ ṣe ẹdún ọ̀nà ẹni sùn. Mo fẹ́ bí yín, ẹ̀yin ẹni ẹ̀sìn ìrọ̀lẹ́ ayé yìí tẹ́ ẹ ní Kùránì, wàlì kìtáàbù, wàlì igbá, wàlì àwo, ẹ jọ̀ọ́, gbogbo bí wọ́n ṣe ń gí orí èèyàn, tí wọ́n ń jíyàn gbé, tí wọ́n ń jí wa pa, tí wọ́n ń jí wa mú, tí wọ́n èwo gangan lẹ fi Kùránì yín dá sí? Ẹ sọ fún wa ká gbọ́. Ta lè léyìí?
Hello, ma.
Hello. Ṣe ẹ fẹ́ dá sétò ni? Mò ń ṣe program lọ́wọ́ ni. No, ẹ má tún mi pé ẹ lọ ṣe voice note sí orí WhatsApp nọ́mbà yìí. Ó ti yé, ẹ ṣe voice note pé ẹ̀yin lẹ pè mí, ń tọ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ síbẹ̀. Ó ti yé, mò ń ṣe program lọ́wọ́ ni. Ẹ ṣe, Ọlọ́run ló ṣeun. Èwo gangan, èwo àtúnṣe wo lẹ fi ṣe sílùú? Ṣebí ṣe lẹ fi ń ṣàkóbá àwọn tó ń bá wá ní fáàtì lọ́wọ́ tí wọ́n ń pe Kùránì tó ń jẹ́ wọn, ẹ jẹ́ kó hàn síta. Orí burúkú tí yín lẹ fi ń rántí wọn. Ẹ kàn ń ṣòṣì ní ẹ̀yìn aṣòṣì máma aṣorí burúkú má fura. Tọ́wọ́ bá dẹ̀ máa wí wọn náà fàjọ gbogbo yín. Ẹni tó gbádùn wà lọ́tọ̀, ẹ̀yin tí ò gbádùn lẹ pọ̀ jù. Ẹ̀ẹ́nẹ́yìn lẹ mọ súnà, ẹ̀yin kan súnà, ẹ̀yin kan kiri. Kí ni yín? Ẹ jẹ́ nǹkan kan, ẹ kàn wà dànù ni. Nítorí bèbí ti ṣẹ́jú o, orí àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ ti pé. Ìyí tá à ń sọ yìí, ẹni tó bá ń rí nírìí pé kí ni wọ́n ń sọ, tẹ́ ẹ bá lọ tẹ̀sí irú ẹni bẹ́ẹ̀ yẹn wò, nǹkan sì ń ṣe, ó sì wà nínú ìgbèkùn ẹ̀sìn. Àní mi ń sọ fún yín pé mi ì lè torí pé mo gbà sílámù kí n wá fẹ́ràn ìran Lárúbáwá ju ìran tèmi lọ. Kò jọ́, kò jọ́, kò lè ṣẹlẹ̀. Lárúbáwá ìran títí ẹ̀ ni wọ́n gbé ẹ̀sìn wá láti bẹ̀, ó tẹ́ mi lọ́rùn, mo ṣe. Ìyẹn ò wá sọ pé gbogbo àlámọ̀rí mi, ayé mi ò ti Lárúbáwá ló wá kù sí fẹ́ máa fi ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbèdè lẹ́nu wa, ẹ gbèdè lẹ́nu wa, gbogbo wọn bá fẹ́ ṣe ti Lárúbáwá, ti Lárúbáwá ni. Kí ló dé? Orí ìtẹ̀mí dẹ̀ ti pẹ́ láti ilẹ̀. Tán bá ti sọ nǹkan kan, tán bá ní àdúrà eléyìí o, báyìí ni màá ní yóò bẹ́ẹ̀, ẹ bá mi kọ yóò bẹ́ẹ̀, mi ìgbéde Lárúbáwá, ẹ bá mi kọ yóò bẹ́ẹ̀. Àti ilẹ̀ àwọn tó mọ èmi mọ èmi. Àní mi ìgbéde elédè lárugẹ, mi ìgbéde elédè lárugẹ. Ìyí tẹ̀mí wà yìí, ẹ̀ka tí mo ká fún ara mi, mo ka kò rú, kò tí kò sí ní ránù yẹn rárá. Ọlọ́run ọba ló dẹ̀ sọ pé àná àfi ẹ́ pamọ́. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi àwo Ifájìmí Adékúnlé Fáwuyì, ẹ káàbọ̀. Ogbó àtọ́ àwọn títí wa ní orílẹ̀-èdè Yorùbá nìyẹn, àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n dúró tán, yàtọ̀ sáwọn ọmọ àlè tán torí ìjẹkújẹ tán ṣán lọ, àwọn wúlọ tẹ́bọ̀. Ọlọ́run máa kí n torí nǹkan tí máa jẹ kí n gba ohun tí mo fẹ́ jẹ́jẹ́ mi nítorí pé mo ṣẹ̀sìn sẹ́ kí n wá tàpá síran ti tèmi. Ọmọ ọkọ lèmi, ọmọ ọkọ tó dúró sámsám tí ò ń ṣọmọ àlè. Ọmọ àlè Yorùbá ló máa gbé ti Lárúbáwá lékè títí ẹ̀, ló máa gbé ti Lárúbáwá, ló máa gbé lékè títí ẹ̀. Ṣé ìran yẹn dáa ni? Ṣé ìran Lárúbáwá dáa ni? Ṣé bí torí pé ànábì tọ́lọ́run ọba rán láàrin wọn, Ọlọ́run dìídì ṣe lẹ́nu ẹ̀ṣà lòun fi jíṣẹ́, kò dẹ̀ fẹ̀sìn ròyìn ànábì. Kí lẹ́yìn tèmíyá ṣe fẹ́ kú sí táyé yín fẹ́ ta? Ẹ̀sìn o, ẹ̀sìn o, ẹ mójútó ẹ̀sìn o, ẹ̀sìn Ọlọ́run ò gbọ́dọ̀ bàjẹ́. Kí iṣẹ́ yìí security ẹ̀sìn ni. Ẹ̀yin àfàrọ̀lẹ́ ayé, ẹ̀yin àfà wàlẹ́ àṣírí, ẹ̀yin àfà jàgídíjàgan, ẹ̀yin àfà àìjírí àìjíkò, àfà àjírí padà lọ sùn. Ṣé security ẹ̀sìn lẹ jẹ́ ni? Ṣé wọ́n fi yín ṣe security ẹ̀sìn ni? Ẹ àbójútó ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run wọn ní lọ́wọ́ ká má fi tàfàlà. Àmójútó ẹ̀yin tẹ́ ẹ̀ mójútó ra yín, ara yín ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ mójútó. Tẹ́ ẹ bá mójútó ra yín, ẹ̀hẹ́n, àlàáfíà ara yín á wá ran tẹ̀sìn. Àwọn tó ní ẹ̀sìn, wọ́n ti mójútó ẹ̀sìn wọn lọ́hùn, wọ́n ti protect ẹ̀sìn wọn lọ́hùn. Nítorí pé kí ni bó ṣe wà yìí nínú ìran títí wọn, tẹ́ ẹ bá ti sọ nǹkan kan, bóyá ẹ bá nàbí tàbẹ́ ṣe, wọ́n á gé yín lórí ni. Ìṣe títí wọn lọ́ọ̀ tí wọn nìyẹn. Ṣé bọ́n lẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá? Làáfàá kan níbẹ̀ lẹ́nu tó ní ẹ irú ìtìta lọ́lọ́run ṣe yẹn, tó bá jẹ́ ní Haúsá ni.
Àwọn ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn, wọ́n á ti gé orí ọmọ ìyá tiẹ̀ nínú ẹ̀sìn nìyẹn. Àdémi bẹ́ẹ̀ bí ṣe wà yìí, mo mọ àwọn tí mo jẹ́ ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn. Èmi ò ń ṣe ọmọ ìyá àfa katakítí nínú ẹ̀sìn. Àfa kan ti ṣe voice note lẹ́nìí, ọmọ ìyá wa ní nínú ẹ̀sìn. Mo kọ́kọ́ ta pé ìṣẹ̀dá mi ò ní jẹ́ kémi bẹ́ẹ̀ jọ ọmọ ìyá nínú ẹ̀sìn. Ẹnu ẹnu la fi ń kọ màá jẹ, ẹnu ẹnu la fi ń kọ mi ò ní jẹ. Ẹni tí ò bá ti nọ́mà kì í ṣọmọ ìyá tèmi nínú ẹ̀sìn. Hello, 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 hello.
Hello.
À ń gbọ́, mo wà lórí ètò, mo ń ṣe program lọ́wọ́, ẹ pè mí padà. Ẹni tí ò bá ti dúró ti ìran ẹ̀, ẹni tó bá ti ń tàpá sí ẹ̀sìn tó ń sìn nínú ìran ẹ̀, ẹni tó bá ti ń ṣòṣì tó ń ṣorí burúkú pẹ̀lú ìran ẹ̀, èmi ò ń ṣọmọ ìyá yín, ẹ count tèmi out. Wọ́n mọ òpò mi ni mò ń ṣe nínú ẹ̀sìn. Èèyàn kan ló wá preach fún mi pé máa ṣe Islam. Èèyàn kan ló wá sọ fún mi pé ojú ọ̀nà ni máa tọ̀. Ó wù mí ni mo ṣe. Gbogbo dáadáa tẹ́ ẹ̀ ṣe tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lé dànù nínú ẹ̀sìn. Ẹnìkan pè mí, ó bá mi sọ̀rọ̀ ní ọlẹ́lẹ́yà, ó lóun ò lè ṣe Islam mọ́. Mo ní kí ló dé? Ah, ó ní gbogbo, ó lóun ò tiẹ̀ mẹ́ni tóun tiẹ̀ fẹ́ tẹ̀lé gbogbo orí burúkú tó ń ṣe online. Mo ní òlẹ̀ wá ń ṣe báyìí. Ah, ó lóun ti padà sílé, ó nítorí òun sọnù tẹ́lẹ̀ ni. Ṣe aráyé yín? Ànábì dẹ̀ ni ẹ̀yin náà lẹ ṣàdísì pé ànábì ní ẹbí mọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Gbogbo ìtẹ́ ẹbí ṣe rí tọ́. Ọ̀rọ̀ yẹn ti ń jó àwọn ọmọ àlè lára. Àwọn bàbá wọn ti ń rán àwọn ajá wọn síta. Gbogbo comment ẹ bá comment bíbá àrọmọdọ́mọ yín á dé báyà ẹ̀ tóró lórí burúkú ni yín, wèrè ni yín. Bèbí ti ṣẹ́jú orí tiwa ti pé ànáwó ò tẹ̀lé yín gòṣù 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 mọ́. Àwa gan fẹ́ dáwọ́, orí wa gbọ́dọ̀ pé, ọpọlọ wa gbọ́dọ̀ ṣiṣẹ́. Gbogbo àwọn ọ̀tọ̀ olórí burúkú òun lẹ ti kó sáwọn ọmọ kéékèèké lọ́pọlọ, tó ṣe pé àwọn ọmọdé wọn ò rí àgbàlagbà kan bọ̀wọ̀ fún mọ́. Ṣé ìran Yorùbá, ìran tó ṣe pé ìran tó máa ń tọ́ ọmọ nítọ́ pé ọ̀wọ̀ gbọ́dọ̀ wà láàrin ara wa sí rárá wa. Ìgbà tá ẹgbẹ́ sìn dé, tẹ́ ẹgbẹ́ tìrọ̀lẹ́ ayé dé yìí, òun ló di pé ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ kíyà, kò gbọ́dọ̀ kúnlẹ̀ kí bàbá, kò gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ wà lórí ìdúró báyìí kó gan pani láì ṣe sójà. Ṣé ìran ò yàtọ̀ síran? Lárúbáwá gan tó ń gbẹ́sìn wá, tẹ́yìn dé rọ̀lẹ́ ayé, tẹ́ sọ pé àràmù ní gbogbo ẹ̀. Ẹ wá wà wọn tí wọ́n gbẹ́sìn wá gan, wọ́n ń dọ̀bálẹ̀, wọ́n ń kúnlẹ̀, wọ́n ń họ̀gì ara wọn, wọ́n ń nu bàtà adarí wọn. Gbogbo àṣà Yorùbá lẹ́yìn fẹ́ parun. Ibi ó dédé gan tó bá ṣe é ṣe fún yín, tó bá jẹ́dẹ̀ Lárúbáwá dàbí òyìnbó ni, àwọn ọmọ yín ò ní máa sọ èdè Yorùbá mọ́. Ẹ wá ń sọ lẹ́nu, ọpọlọ yín wá ń dàrú díẹ̀díẹ̀, ẹ wá màtúnṣe ẹ̀. Tẹ́ ẹ bá ti wá róbìnrin tó dìde tó bọ́ sa, ẹ̀ní eléyìí kò dágbọ́ yí ẹ̀sìn, kò ní kíní kan ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ẹ ní gan, èrè wo la jẹ lára yín? Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ní, ẹ̀yin tó ń wò láwò sunkún, tẹ́ ń wòra yín láwò rẹ̀ ni. Ẹ̀sìn tẹ́ ẹ sọ pé ẹ gbèrú, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn ọ̀hún tó, àlàáfíà wo lẹ mú wá sínú Islam nílẹ̀ Yorùbá yìí? Ṣebí gbà tẹ́ ẹ dé lẹ dá gbogbo ẹ̀rú. Àáfàá tó bá tún fẹ́ sọ̀rọ̀ Islam, tó fẹ́ sọ peace nínú Islam, ẹ tún máa kọ́bò ẹ̀ ní kò nágbọ̀yé ni, ẹ̀ ní kò nágbọ̀yé ni. Ẹ wá ń da gbogbo ẹ̀rú, ẹ jẹ́ kí kálukú mọ wájú tó ń lọ àtẹ̀yìn. Ẹ dúró lórí ilé ní kọ́pọlọ yóò bá ti fẹ́ dàrú. Gbogbo ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, àní ẹ yé sọ̀rọ̀ sí, ẹ yé bú ṣẹ̀ṣe, ẹ yé bú wọn, ẹ yé bú wọn. Lánàá kan, ṣe mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì lẹ bú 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 lẹ bá wọn jà. Ìgbà tó yẹ sọ pé ọ̀tá yín ni wọ́n. Ṣé ṣẹ̀ṣẹ̀ ló tún dọ̀tá yín? Ẹ̀yin gangan lọ̀tá ara yín. Kò sẹ́ni kankan tó ń bá yín ṣọ̀tá. Ẹ̀yin gangan nìṣòro ara yín, ẹ̀yin gangan ni problem ayé yín.
Ẹ̀yin gangan ni problem ayé yín. Tẹ́ ẹ bá wá wo Islam o, tẹ́ ẹ bá wo àwọn tí wọ́n jẹ́ pure Islam tí wọ́n dúró re, ẹ máa rí àlàáfíà nínú ọ̀rọ̀ wọn, ẹ máa rí àlàáfíà nínú ìmúra wọn, ẹ máa rí àlàáfíà nínú ẹyinjú wọn, nínú ìsọ̀rọ̀ sí wọn, ẹ máa rí àlàáfíà. Ṣé ẹ ráwọn oníwèrèwèrè bí ọmọ ò bá kú lọ́wọ́ adití, tọ́ bá tiẹ̀ ti kọ́kọ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá ti gbọ́ tán ti ń rán mú, ẹ ti mọ̀ pa wọn ni. Àwọn kan wà nínú wọn tó ṣe pé wọ́n dúró re, àná á tún máa condemn ara wọn. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ wò pé ẹ̀dùn ọ̀nà, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Islam nílẹ̀ Yorùbá náà? Ẹ máa máa condemn ara yín. Ẹ àwọn eléyìí wọn ò sí lójú ọ̀nà, eléyìí ló wà ló. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nà, èrè wo la jẹ lára yín? Èrè wo la jẹ? Kí ni ohun tẹ́ ẹ ṣe fún wa? Kí ni ohun tá a lè fi tọ́ka sí pé àwọn ẹlẹ́sìn àlàáfíà ló ṣe léyìí tẹ́ ẹ wá ń ṣe rádaràda? Ẹ rí pé ẹ Islam ló ṣe gbá, ẹ Kìrìsìtẹ́nì ló ṣàwo. Kí ni ohun tẹ́ ẹ produce síta lórúkọ Islam pé ah, Islam nílẹ̀ Yorùbá ló ń produce biro, Islam ilẹ̀ Yorùbá ló ń produce Maggi eléyìí o, Islam ilẹ̀ Yorùbá ló ń produce torchlight o? Èwo lẹ ṣe? Ẹ kàn ń fẹnu bà ti gbogbo àwọn ọmọ ológo tó ń lè ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ mú gbogbo wọn lẹ́rú, ẹ jẹ́ kọ́pọ̀lọ́ gbogbo wọn ṣiṣẹ́. Irọ́ lẹ́pa bèbí ti ṣẹ́jú orí tiwa ti pé. Èmi lèmi ń sọ̀rọ̀, ànémi ọmọ ọkọ ọ̀ríjìnà, ọmọ Ọ̀rúnmìlà lèmi, ọ̀ríjìnà ọmọ Ọ̀rúnmìlà lèmi. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ dẹ̀ wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bẹ́ everybody lọ́wọ́, anybody ò lè sọ̀rọ̀. Wọ́n ní àwọn àná nìkan sọ fún mi pé voice note yẹn ó thick gan. Ah, ó ní ẹ má play ẹ o. Ah, wọ́n á ti mọ̀ pé òun òun ni o, wọ́n á ti mọ̀ pé òun á wò pé ah, inside life, inside life. Ìjọ tírú ẹni tó ṣerú voice note bá ríran rí rẹ̀, á mọ̀ pé ẹ̀dùn ọ̀nà ṣé ṣọ́nà òun nìyẹn ni. Bóyá torí òun tẹ̀mí ṣe nálàáfíà tẹnu tèmi gbọ̀rọ̀ báyìí, òun ni pé mi belong sí díìnì kankan, àti pé tí n bá tiẹ̀ belong sí díìnì kankan, wọn ò bí ìpọ́nrípa ńlá orí bàbá ńlá kú díìnì tí n bá belong sí, kó ní kémi má sọ̀rọ̀, kó ní kí n má lo talent mi, kò jọ́ áyàmọ̀ dídì ní ẹ̀ mú ni. Ní àná kan, àwọn bàbá títànà, àwọn sùmùrà, àwọn báńdélé yẹn, torí mi mo ṣèjọ yẹn rí, wọ́n máa kúnlẹ̀ báyìí ni sàmàlẹ̀ kọ́ńtìlà, wọ́n máa fọ́ kanra, wọ́n máa fi kan gbáyà, wọ́n máa fi kanra, wọ́n máa fi kan gbáyà, wọ́n máa ìgbọ́n dé wọn lẹ́bọ ni. Àwọn akọ́ṣìbérò wọ́n dé wọn lẹ́bọ ni, ẹbọ náà ń ṣe nǹkan yẹn dẹ̀ ń lékún ìfẹ́ ni. Ṣẹ̀bẹ́ yìí náà lẹ́tún sọ fáwọn obìnrin pé tá a bá ti fẹ́ kíra wa, ẹ̀yin gbòtún nìrọ̀lẹ́ ayé wọ́n tún dé o, wọ́n ní ẹ máa dì mọ́ra yín, ẹ máa hug ara yín, ẹ máa hug ara yín. Kòró bá dé, kòró bá tún da gbogbo ẹ̀rù. Kòró ní no shaking, no hug. Ẹ wo bí tẹ́ ẹ ti bára yín. Ẹ fẹ́ kí ògo Yorùbá búyọ, ẹ fẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀ Yorùbá pé ìran Yorùbá, ìran àlùbáríkà, ìran ìdùnnú ni. Tẹ́ ẹ bá ti wá jẹun yó, bóyá ti rẹ́ni ro àmàlà ṣubú yín, bóyá funfun, bóyá gúrì ọlọ́bọ̀rọ̀ lẹ fi jẹ́, tàbí ewédú olójú kan, tàbọ̀rùn látàbí ṣàpá, ẹ wá bọ́ sọ̀n láì, ẹ wá ṣẹnu jàbàtì, ẹ kàn máa sọ̀sọ́kúsọ, ẹ máa sọ̀sọ́kúsọ. Ẹ wá ríra yín nìrí pé talẹ́ni tó fẹ́ mú yín? Kò sẹ́ni tó fẹ́ mú yín lòótọ́ bọ̀. Ọlọ́run bá tí kì í lé ní kó tó mú yín. Àníyàn tẹ́ ẹ fi ń jíṣẹ́, Ọlọ́run á fi bí yín. Àdàbí àyàfi tó bá yẹ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ó ń tún ìlú ṣe tí ò bá dà lúrú. Ẹ̀yin náà lẹ́ni ká má divide, ẹ̀yin àgbọ̀dọ̀ pín, ẹ̀yin ìsìlámù lè ṣe òní wá ìjọba ìlẹ́sìn complain. Ṣòkòtò aṣòdì yín ní ìta àbábọ̀, ṣòkòtò aṣọ ìdí yín. Tinubu máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wà lọ́rùn, máa báṣẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ fẹ́ kú, bẹ́ẹ̀ fẹ́ kọ̀, á lọ́dún 8. Kọ́dún 8 yẹn tó pé, Yorùbá Nation ti yẹ lára wọn pẹ̀lú àṣẹ Elédùmarè. Tẹ́ ẹ bá ti pòkọ́, ẹ bá ti jọ pòkọ́ ọ̀bànújẹ́ nù ilé yín tán, ẹ̀yin lẹ máa gbé ẹ̀kọ́ yẹn, lẹ máa gbé sórí social media. Ẹ wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá, ẹ wọn ò da, wọn ò ṣe, wọn ò mọ̀, wọn ń pa. Ṣé wọn ò pààyàn náà ní Islam? Àwọn tí wọ́n ṣe bísímìlà Allahu Akbar, tí wọ́n bá fẹ́ pààyàn, wọ́n ṣe bísímìlà. Tí wọ́n bá pààyàn kan ní Allahu Akbar. Ṣá pààyàn kọ́ làwọn? Ṣá pààyàn kọ́ ni wọ́n? Níbo lẹ̀sìn Yorùbá ti ń pààyàn? Ẹ sọ fún wa. Pọ́ bá gorí oyè ọ̀nà bá ní ẹ kí ìlú lè da àrẹ̀mọ ọba, òun la máa fi túlù ṣe. Ìṣèlú tí ló ti ṣẹlẹ̀ ní àbílù wo ló ti ṣẹlẹ̀ tí wọ́n bá táwọn oní tíátà bá ń fi nǹkan ṣeré, tí wọ́n rí pé kérò lè pọ̀ kán lè wu àwọn ọpọlọ tí ti wá yí dande?
Ẹ ti wò pé gbogbo story tó ń kọ òun lórí tírú ẹ̀ bá rí ìlì lánàá, ṣó ń ṣẹlẹ̀ lẹ́nìí? Ẹ̀yin ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́, ẹ̀yin ìkà, nítorí àwọn ọmọ wẹ́, àwọn ọmọ kéékèèké wọ́n wà lọ́nláì. Ihun tó tiẹ̀ ń dùn mí jù ni àwọn ọmọ tó ń ti fi sínú bẹ́ńdéèjì. Bàbá yìí náà ló kó ọmọ ní 2020 yẹn o, ní 2021 àbí 2022. Yorùbá Nation kò ní wáyé ní gbogbo àwọn ọmọ yẹn náà ń káàkiri ní àwọn ọmọ ogun ọlá, ogun adúláwọ̀. Ṣé tí Yorùbá Nation ò bá wáyé, ṣáyé àwọn ọmọ yẹn gán nítumọ̀ sí wọn ni? Ṣebí bá a ṣe máa from frying pan to fire la máa bá kiri. Àwọn ọmọ yẹn á wá dàgbà, á di pé wọ́n ń wojú kan tó di pé wọ́n ń jẹun. Ṣé tó bá ṣe pé a ti dá wà látilẹ̀, kí ló fẹ́ ṣe pé ẹnìkan ò ní níṣẹ́? Wàá kákò sílé wà náà fẹ́ máa ṣàdúrà fún ẹnìkan. Ṣe bẹ́ẹ̀ ni orí ẹ̀ bá burú ló fẹ́ wá bẹ́ẹ̀ ní sọ pé òun fẹ́ máa ṣàdúrà fóun nílùú òyìnbó? Kẹ́nìkan wá lọ kákò síbẹ̀ pé òun ṣàdúrà fẹ́nìkan, ṣẹ́ni ẹni tó yẹ pé ó ti jí làárọ̀, ó ti lọ bí iṣẹ́, ohun tó bá ṣe ló fẹ́ gbà. Òun lẹ́nìkan máa sọ pé ohun tó bá mú wà lòun fẹ́ máa jẹ. Ẹ ti mọ̀ pé tí Yorùbá Nation bá ti dúró, òfin máa gbé yín. Gbogbo dáadáa tẹ́ ẹ̀ ṣe kò ní sọ opportunity. Òlára fi ń ta yín, òlára fi ń ta yín. Gbogbo àwọn ọmọ tí ń gérí, tí ń gọ́rùn, tí ń gé gbogbo ẹ̀, ẹ lọ gborúkọ gbogbo wọn. Tí Islam yìí náà ló pọ̀ jù. Ṣé ẹ rọmọ tọ́? Ṣé ẹ ráyè yín tọ́? Ṣé ayé yín nìtumọ̀ sí yín? Ṣẹ́yìn gan ẹ ṣe fi yan gàn? Ṣé ẹ ṣe fi yan gàn? Ẹ tún wá fẹ́ mu, ẹ wá divide ẹ láwọn kan, Islam ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Ṣé ẹ ráyè Islam ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Kò sẹ́ni tó pé lójú, kò sẹ́ni tó ṣe nǹkan tó achieve ẹ̀rí láwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé yìí. Wọn ò achieve nǹkan tí ẹni ẹlẹ́sìn míì ṣe. Adẹ̀gbọ́ pé Islam ẹyọ kan ṣoṣo ni. Ẹ wá ń takora yín. Tẹ́bàá rí takora yín mọ́, ìjọ ọpọlọ yín bá ti ṣòfà ìtì, tó sì ṣòfà float, tó ṣòfà ìtì, bóyá torí owó epo tó wọ̀nyí ló tún jẹ́ kán tún fẹ́ máa lọ ta sáwọn oníṣẹ̀ṣe. Ṣebí gbogbo rádaràda tẹ́ ń ṣe yìí, òun náà ló jẹ́ kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ ńlùú yìí. Ṣebí lànà kan ó ní tutù tó máa ṣe sórígun mẹ́rẹ̀ẹ̀rin káàkiri, tí gbogbo àwọn àjòjì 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 tó ń górí yín, tó ń jí yín lọ́gbọ̀n gbé, tó ń gbé yín láàgbé, tí ò ní sírú ẹ̀ ṣerú ẹ̀ ṣẹlẹ̀ lánàá kan. Ṣebí ìlú kálukú, ibi tí kálukú ti jọba náà ti ń ṣètùtù. Ṣebí gbàtẹ́ ẹ̀dẹ́tẹ̀ ẹlẹ́mìà níyín, ẹ̀yin lẹ kó ṣìdè, ẹ̀yin lẹ kó wèrèdè, ẹ̀yin lẹ kó rí burúkú délẹ̀ Yorùbá. Ẹ̀dí ẹ̀ sọ pé ẹ̀yin ẹ̀míà. Ṣebí gbà náà ti ń mì yín, Fúlàní bá dé náà bá mi gbogbo yín kálókáló, àbí bẹ́ẹ̀ kọ́? Ó kàn yín pé Bíbélì níbẹ̀ lẹ́sẹ̀ bá ń jìyà, olódodo á pinnu ẹ̀. Ṣebí Yorùbá là wá ní àná kan, àwa ń dá lọ sóko dáadáa, nítorí ọmọ oko lèmi. Wọ́n bí mi sóko, mo dàgbà sóko. Ah, olórin tó kọrin, ó ní original ọmọ oko, international ọmọ oko, ó gbọ́ kíra kíra kíra. Kọ́yìnsọ́lá bíi lóko, ó gbọ́n sóko, ó dàgbà sóko, ẹ ò rí i pé ó ti pẹ́ lóko. Original ọmọ oko, international ọmọ oko, ó gbó kíra kíra kíra. Ẹ rántí pé ọmọ oko èébú kọ́, ó máa tó lọ Saudi. Ṣé mo lọ Saudi yẹn ṣá? Màá lọ àjì á lọ. Ẹ rántí pé ọmọ oko èébú kọ́, Amẹ́ríkà ló kù, ọmọ oko èébú kọ́. Kí ló ń ṣe yín? Kò sí, kò sí. Ebi wà ń lù ú. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ẹ treat fúnjọba ó wà ńlẹ̀, ẹ̀ ní sọ. Ẹ wá ṣe dáadáa, àwa la dìbò fún yín o. Ìgbẹ́ wá dìbò ńkọ́? Ṣókó máa kówó fún yín lẹ́ni? Àwa la ṣe gbá fún yín o. And then ṣẹ́yìn nìkan lẹ́dì? Ẹ̀yin ò jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún. Ẹ̀yin onímọ̀ náà fi kí àfa, ẹ̀yin ìkà. Ìgbà tá ẹ dẹ́tẹ̀ lẹ́yìn ẹ́míà, òun náà ń mi gbogbo òlù, náà ń mi gbogbo àwọn ọmọ ọlọ́mọ, gbogbo ògo náà ń mì. Ọba aládé kọ́ba aládé tó gorí oyè, Ifá ló máa mọ́ba, Ifá ló máa mọ́ba. Wọn á gbé fájọlẹ̀. Gbogbo ògbà tó bá tọ́ka sọ́mọ oyè, òun náà ẹ̀ṣẹ̀ máa jọba yẹn. Ṣé ẹ jẹ́ ẹ̀yin emir? Ṣebí ṣe náà lọ mú yín, owó ló mú ẹ̀yin, politician ló mú ẹ̀yin sórí oyè. Òun lẹ ṣe ń ṣe rádaràda, òun lẹ ṣe ń ṣe rédèrèdè. Tí àwọn oníṣẹ̀ṣe ò bá jẹ́ ẹlẹ́sìn àlàáfíà, kán má jẹ́ ẹlẹ́sìn ọmọlúàbí, irú ìtọ́ba àwọn ń ṣe látijọ́ yìí, wọ́n ti mú kúrò lórí oyè. Ṣé Ìsìláàmù tó bá jẹ́ Ìsìláàmù lèmi àti yín tọrọ jọ yé wa, Tó bá jẹ́ nìkan tó wà nípò lórí Islam tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ti yanjú ẹ̀ dànù. Bísímìlá aláwa kíbárú ló jẹ yín, ẹ̀ ti gérí ẹ̀ dànù. Ẹ wá sọ pé ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ẹ jẹ́ kí àlàáfíà yẹn tó ẹ jẹ́ kó rèèní nílẹ̀ Yorùbá. Ẹ̀yin rí fúrafù burúkú, ìgbà tẹ́ ẹ̀ jáde, ẹ̀ jáde, ẹ̀ kọjá state yín sí another state, ẹ̀ jáde. Tẹ́ bá dẹ̀ tún máa jáde, ọ̀dọ̀ àwọn ọ̀ràn Lárúbáwá lẹ tún lọ. Ẹ wá kọ́ mọ́ṣáláṣí sí bí o, gbogbo ilẹ̀ Yorùbá lẹ fi kọ́ mọ́ṣáláṣí sí, gbogbo ẹ̀ náà sì máa wó tó máa di company very soon. Ẹ kọ́ mọ́ṣáláṣí lọ bìbà, ebi ń pàlù. Èrè wo lẹ̀ ń jẹ nínú mọ́ṣáláṣí yẹn? Ẹni mélòó kiri àtijọ́ tẹ̀ ti ń kírun nínú mọ́ṣáláṣí, kí ló sọ̀fù nínú ayé yín? Kí ló sọ̀fù nílẹ̀ Yorùbá? Ẹ wá wo àwọn tí wọn kú sí mọ́ṣáláṣí níbi tẹ́sí tiwa, ìgbà tó ṣe pé ṣẹ̀ṣẹ̀ tiwọn ni, tó jẹ́ pé èdè tiwọn ni wọ́n fi ń pè. Ẹ rí bí gbogbo ayé wọn ṣe nítumọ̀ orí tí wọ́n pé àwọn ti gbọ́n, wọ́n ti rí tajẹ́ ṣe, wọ́n ti jánà, wọ́n wá ń fẹ̀yìn lé ìrún owó ìyẹn lẹ wá ń jẹ lẹ wá fẹ́ kíran Yorùbá náà kú òlókù ẹrú. Yorùbá máa dá dúró, máa gbòmìnira o. Ọlọ́run ló mọ ìgbà tí àkókò Yorùbá máa dá dúró. Á dẹ̀ ṣojú mi, á ṣojú ẹ̀yin ọ̀tá Yorùbá náà. Ẹ wá lè má wọ̀ ọ́ra ìtì ní gbogbo ìgbà yẹn. Ẹ lajú sílẹ̀ báyìí kò ní rí, ẹ gbé apá báyìí agbá gbébọ̀ kò ní ṣe nǹkan kan. Ẹ wo bára ṣe ni wá, bí ìyà ṣe ń jẹ wá, gbogbo ọ̀nà tó yẹ ká gbà kí gbogbo nǹkan fi kó fi nétò, gbogbo ẹ̀ lẹ ti bẹ́ gidi. Bẹ́ẹ̀ bá ti rí bí ó ẹbọ ni, tẹ́ ẹ bá ti ṣe yó ẹbọ ni. Ta ni wọn ò bí nídìílé ẹlẹ́bọ nínú yín? Sọ́pọ̀lọ́ yín ti dàrú, sórí yín ti burú ni, ẹ̀yin àfa burúkú yìí. Ta ni wọn ò bí nídìílé ẹlẹ́bọ nínú yín? Ta ló máa wo background tí ò jẹ́ ṣẹ̀ṣẹ̀? Èwo ni wọ́n bí nídìílé Lárúbáwá? Èwo náà bí nídìílé Ànábì Muhammad sàlàsàlà? Èwo náà bí nídìílé Jésù? Tẹ́ ẹ wá ń ṣe wèrè, tẹ́ ẹ rẹ ni sọ fún yín látijọ́ yìí. Wàláhì tí mo tún bẹ̀rẹ̀ pẹ̀lú yìí, wàláhì tàláhì, ẹ máa sá wa wá, ẹsẹ̀ yín á máa kàn yín pàkọ́ báyìí, ẹsẹ̀ yín máa kàn yín ní pàkọ́. Èwo ni wọ́n bí nínú yín tí ò ṣe pé ipasẹ̀ ṣẹ̀ṣẹ̀ yìí náà fi bí? Ẹ wá dàgbà tán, ṣé báwọn ṣẹ̀ṣẹ̀ yìí? Ah, Ọlọ́run fọ̀nàmọ̀ wá ó, fọ̀nàmọ̀ wá tààràtà, nítorí àwọn àáfàá ti kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá. Ìdí ni pé ẹ wo àwọn oníṣẹ̀ṣe yìí, tí wọ́n bá bímọ, tí wọ́n bá dá àkọsẹ̀jayé àwọn ọmọ ọmọ míì máa wà tó máa sọ pé ẹ̀sìn Islam ló máa ṣe. Wọ́n á ní kórìn kórìn nílànà títí ẹ̀. Islam wo ló máa ríran rú ẹ̀ pé ìṣẹ̀ṣe lọmọ ẹ̀ máa ṣe tó máa ní ó lọ? Ó yá, ẹ fèsì sí. Èwo náà fẹ́ tó irú ẹ̀ dẹ̀ ń wà dáadáa? Ẹ wá ń firọ́, ẹ fi ń bo òtítọ́ mọ́lẹ̀. Ṣé báwọn inú àwọn àfáà kan náà máa ń já scarf mọ́ rí? Kì í ṣe àwọn awérí mò ń sọ, àwọn eléyìí máa wé gèlè ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àdìrán Lárúbáwá. Àwọn náà tún sọ pé òótọ́ ni Ọ̀rúnmìlà lọ́lọ́dùmarè rán sí wa, àwọn ń ṣàbòsí ni. Tẹ̀bí náà fẹ́ ẹgbẹ́ yín náà ni àṣírí máa tó túnṣe rí. Generation tá à ń lò lọ yìí, generation tá à ń lò lọ yìí, generation sọ̀rọ̀ sókè ni, generation NAFDAC ni, generation kò fòṣì ni. Kí ló dé? Ẹ mọ̀ títọ́, ẹ wá ń fọwọ́ bò títọ́ mọ́lẹ̀ pé torí tí wọ́n bá ti mọ̀ títọ́ yẹn o, ọ̀nà jẹyìn dí ni, ọ̀nà jẹyìn dí ni, ọ̀nà jẹyìn dí, á dí gbẹ̀yìn ni, ó máa dí, ọ̀nà jẹyìn yẹn máa dí nílẹ̀ Yorùbá, yá dí, ó máa dí tẹ̀yìn kò ní rọ́nà àbájọ sáyé yín mọ́, nítorí pé ara nìran Yorùbá, ebi ń pààrọ̀ Yorùbá. Kò yẹ kí ìran Yorùbá wà nínú ẹni tó fẹ́ máa tọrọ jẹ, nítorí Ọlọ́run fún wa ní agbára. Tí wọ́n bá ń sọ pé agbára Ọlọ́run, bó ṣe fún ọkùnrin lágbára nílẹ̀ Yorùbá ló fún obìnrin lágbára nílẹ̀ Yorùbá. Ṣé ẹ jẹ́ arágbára lò? Ṣé bẹ́ẹ̀ ti kó gbogbo ẹ̀, ẹ gbàgbára lọ́wọ́ kó wá, ẹ wá gbèsè lé wọn lọ́wọ́. Ẹ̀sìn ọ̀wọ́n náà, ẹ júwe ọ̀nà fún wọn bí wọ́n ṣe lè rìn. Ẹ gbàgbára ọwọ́ wọn tán, ẹ wá sọ pé Kùránì òpó obìnrin dá sọ̀rọ̀. Ẹ ti gbàgbára lọ́wọ́ obìnrin tán, ìgbà ẹ wá sọ pé Kùránì, nítorí pé kọ́ má bàa béèrè agbára tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn. Ẹ rágbára tèmi gbà o, nítorí Ọlọ́run ọba tó rọ́ mi lágbára kò sọ pé kí n wá fagbára bíi tàfàlà fún yín. Obìnrin ò gbọ́dọ̀ ṣe this, kò gbọ́dọ̀ ṣe that, ọ̀rọ̀ pé obìnrin dá sọ̀rọ̀ àgàgà nígbà tí ẹ̀ ti jálẹ̀ háì lórí igun eyín. Ọlọ́run ló dìídì sọ pé kẹ́mi lọ ṣe léyìí o, nítorí kọ́pọ̀lọpọ̀ ló tú sílẹ̀ nínú ìdè tẹ́ fi wọ́n sí ni.
Ọ̀pọ̀lọpọ̀ lè tú sílẹ̀ nínú ìdè tẹ́ fi wọ́n sí ni. Má ṣe this, má ṣe that. Ẹ̀ẹ́dá wọn lókòwò, ẹ̀kan fìyà jà wọn ẹlẹ́yà tẹ́ ẹ kó sílé náà ni. Bẹ́yìn bá ti rí àpá aṣọ white bíi mẹ́ta kan wọ̀ sọ́rùn, ẹ ti di ṣéwù lójú àwọn ìyàwó yín, torí kì í ṣojú ti tèmi. Ẹ sínú aṣíwájú lójú ti tèmi. Gbogbo ẹ̀yin onírádàdà rédèrèdè wèrè ìka yìí, tóbìnrin bá ti wá bọ́sítà, tó bá ti sọ̀rọ̀, àní woman kan sọ pé Ọlọ́run ò mọ̀ pé irú ẹ̀ lè ṣẹlẹ̀. Mo náà máa ṣẹlẹ̀ o. Ọlọ́run là ń sọ̀rọ̀ ẹ̀, ó máa ṣẹlẹ̀. Generation kò fòṣì láwà, generation sọ̀rọ̀ sókè, ó máa ṣẹlẹ̀. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Ọlọ́run lọ́ba tó ń pani, òun lọ́ba tó ń jí ni. Ẹ̀yin tá ẹ bá ti wá wà nípò kan, tá ẹ ti rọ́wọ́ mú, tàbí ẹ ti wá lọ kéwù, ẹ wá ṣèrùngbọ̀n lẹ́nu ṣẹṣẹrẹ bíi tòbúkọ́, ẹ máa máa ṣòṣì àwọn irùngbọ̀n tí ò wà sẹ́sì, irùngbọ̀n tó ti ta kọ́kọ́, irùngbọ̀n tó ti kó virus. Ẹ wá gbẹ̀yẹ sẹ́nu, ẹ máa ṣòṣì online, ẹ ní rẹ́ẹ̀dí báyìí sọ̀rọ̀. Àwọn ìyàwó yín máa máa admire ẹ o, torí ẹ̀yin lẹ mọ̀rú àwọn tó ẹ kó sílé. Ẹ̀yin olóòórùn, ẹ̀yin rí fúrafù, ẹ̀yin onídọ̀tí. Ẹ fẹ́ kí kíran Yorùbá gbàtú sílẹ̀, ìran àwọn ọmọ yín ni ò ní gbàtú sílẹ̀. Ṣé bó ṣe yẹ kárí lárí ni? Ẹ ọrọ̀ ajé ò lọ déédé. Ọdọọdún wá ní gbogbo òṣòro yẹn ń dé. Ìgbà kan àwọn kan Ebola, ìgbà kan HIV, kòró dé, kòró lọ, SARS dé, òun ló tún kù cashless, cashless lọ, kí petrol látúwọ̀ yìí. Ẹ wá rí wáàsí ṣe, ẹ rí ọ̀rọ̀ sọ fáwọn ìjọba, àfi kẹ́ ẹ máa sọ̀tàn wèrè, ìtàn tó máa pa yín, tó máa pa yín run. Ẹ ìṣẹ̀ṣe kì í ṣe ọ̀nà ìṣẹ̀ ṣé ọ̀pọ̀lọpọ̀ ọdún yín ò ṣẹ̀fá ni? Àbúrí ta yín ni? Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣẹ̀fá? Ṣe bí ẹ ṣẹ́fà, ẹ gbé wálé ọ̀dọ̀ àwọn àjọ, ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe lẹ gbé fáyín sí o. Ṣé ẹ rí tí gbàgàdà bá di ẹkùn, tí kedere bá di kedere, máa bẹ̀ẹ́ wò, gbangba máa dẹkùn. Gbogbo ẹ̀yin àfáà tẹ ẹ ṣẹ́fá, tó dẹ̀ ṣe pé iná lẹ̀ ń wá sọ̀rọ̀ láì tẹ́ wọ́n ń takò àwọn oníṣẹ̀ṣe, ṣe bí ẹ ṣẹ́fà, ẹ gbé sọ́wọ́dọ̀ ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni. Ibẹ̀ lẹ ti ń lọ ṣọ̀ṣọ̀ṣẹ̀ yín, ọpọlọ yín ti dàrú. Ẹ játa Yorùbá, ẹ jẹ́pọ̀ Yorùbá, ẹ múmi Yorùbá, ẹ tún máa porí Yorùbá sáìdá. Kò ní bẹ́ẹ̀ ṣúngọ́ fún yín ibi tá ẹ bá wà, kò ní dá afáláìdá. Àní mi ìfẹ́ máa gbọ́ mọ́ ìṣẹ̀ṣe ṣe this, ìṣẹ̀ṣe de that. Ìṣẹ̀ṣe òun ṣẹ̀sìn tó ń rí fín, nítorí kò sílùú tó fẹ́ develop láyé, ìṣẹ̀ṣe náà máa fi develop ẹ̀. Ẹ lọ Google ẹ̀. Ẹ̀yin ní Kùránì àti Bíbélì náà máa fi build bíbà yìí. Èwo lẹ rí build? Ṣe bẹ́ẹ̀ fi ń ṣe scam ni? Ṣe bẹ́ẹ̀ fi ń gbà àwọn èèyàn ni? Ṣe bẹ́ẹ̀ fi sọ àwọn èèyàn sínú òkùnkùn ni? Àwọn ọ̀ṣẹ̀ṣẹ̀ tó yẹ kán build gbogbo nǹkan, ẹ pè wọ́n dá sọ̀rọ̀, ẹ jẹ́ kán ṣáájú nǹkan, ẹ jẹ́ kán gbẹ̀yìn, ẹ jẹ́ kán wà láàrin. Àwọn yẹn tún wá fọ́ lẹ́rán wọn ń wò yìí. Ẹ wá rò pé borí burúkú tẹ̀ ń ṣe bọ̀ láì mọye ọdún lẹ tún fẹ́ máa ṣe. Kò jọ́. Tẹ́ ẹ bá ní oníṣẹ̀ṣe ni mí, mo gbà, oníṣẹ̀ṣe ni mí, nítorí ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe nìran mi. Kò sórúkọ tẹ́ ẹ pè mí tí mi ń jẹ́, kò sí orúkọ tẹ́ ẹ pè mí tí mi ń jẹ́ sẹ́. Gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ti gbé nílẹ̀ Yorùbá yìí, káyé tẹrú tọmọ ti yídà. Irọ́. Ẹ lọ mọ́ṣáláṣí, ẹ lọ ṣáàṣì, daddy the Lord is a well is God. Èwo lẹ bá bọ̀? Kí lè rè? Kí lè jẹ bọ̀? Èrè wo lọ́bọ̀ yín jẹ bọ̀ lẹ́yìn ọkọ̀? Ṣe bá níyàn yóò dáa ni? Ẹ wà mọ́ṣáláṣí, ẹgbẹ́rún náà ró. Ẹ̀yin lẹ máa mọ̀ pé àáfàá tó ń kírun yìí, odò ń dè mọ́ra o, a lè kírun lẹ́yìn ẹ̀. Pásítọ̀ tó wà bíbá, ẹlẹ́bọ ni pásítọ̀ yìí, a lè kírun lẹ́yìn. Ó yá, ó yá, ẹ sọ fún wa. Ṣebí òun tẹ́ ẹ jẹ́ kí ẹ̀sìn dá lé lórí nìyẹn, kì í ta àbòsí. Tó bá rẹ̀ ṣe sáfúlì láì, wọ́n á ní ẹ̀fẹsẹ̀kẹsẹ̀ kẹ́ẹ̀fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ kẹ́ẹ̀fẹsẹ̀kẹsẹ̀. Ṣé inú ara yín dùn síra yín? Ṣé inú ara yín dùn síra yín? Àwọn tó ń ṣèṣẹ̀ṣe tí wọ́n bá wọ̀ pè bí gbogbo ibi tó nǹkan wọ̀, ẹni tí inú ò bá dùn síra wọn, ayé àbàjẹ́ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣebí torí ẹ̀ lẹ́sẹ̀ yọwọ́ ṣẹ̀ṣẹ̀ kó ní Nàìjíríà? Ẹ wá rò pa àṣeyọrí máa wà, kò lè sáṣeyọrí, nítorí pé ohun tí wọ́n ń sìn níṣẹ̀dá títí wá ń bíbà yìí nìyẹn. Wọ́n wá yọ ọkọ̀ tó wọ́n ti mọ̀ pé ṣẹ́ kó kú ni. Tó bá ipá àná kan àná kan tí ó ṣe pé wọ́n ṣe gbé òpó Nàìjíríà dúró, ẹ̀ kan sọ pé òkè o, láti ìṣẹ̀dá ibi tí kálukú tí wọ́n bá ṣe jẹ́ mẹ́ta yìí, ohun tó bá ń sìn nílùú yìí gangan ni ká ẹ máa fi búra. Kán gba Ṣàngó láyè, kán gba Ògún láyè, kán gba gbogbo àwọn nǹkan tó jẹ́ pé Àwọn títí wa kán gbà láàyè, Nàìjíríà ò lè bí ṣubú. Àwọn tó ń fẹ́ bí Nàìjíríà ṣubú ìlọ́lọ́run ti máa pa wọ́n dànù. Kó tó débẹ̀ kan ti lọ búra ń di Ògùn. Táwọn bá ṣe báyìí, kó ṣe báyìí sá. Ògùn ò mọ̀, kò náwọ̀, á pa yín dànù ni. Òun náà fi wọ́n wá ń ròyìn Ògùn yẹn fún wa pé kì í ṣe ohun tó dáa. Ògùn ṣe kinní kan, Ògùn ṣàwo, ó ṣe kòkò, ó ṣe bàbá àsásù, Ògùn ò ṣe gbá, Ògùn ò ṣàwo. Ṣebí torí olè tẹ fẹ́ máa jà ni? Ṣebí torí olè scam tẹ fẹ́ máa jà, òun ló jẹ́ kẹ́ máa ba gbogbo ẹ̀jẹ̀. Ìran ilẹ̀ Yorùbá máa gbà tú sílẹ̀. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀. Ó máa gbà túsílẹ̀ o, nítorí ayé aláyé là ń lò nílẹ̀ Yorùbá yìí. Gbogbo àwọn ọmọ olódo olóṣó, ẹ̀yin àáfàá, ẹ̀rí yẹn sọ sí gbàtọ́ tí ẹ ṣe pé nu iná ló ń gbé wọn lólóṣó, ọ̀rọ̀ òpin. Gbogbo àwọn ọmọ di yahoo, gbogbo àwọn ọmọ di yahoo, ẹ̀rí yẹn sọ sí. Tẹ́ ẹ bá ti wá dán online, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ máa fi ta yín, lẹ́ máa fi ta yín, lẹ́ máa ṣòṣì. Ẹ mọ̀ pé ṣòṣì máa mọ̀ ní ìṣẹ̀lẹ̀ yà fadà ṣẹlẹ̀. Lẹ́yìn prógámù ẹ̀ní tí n bá lọ rí mẹ́sẹ̀jì olórí burúkú lórí fóònù mi, máa ṣépè Ògún fún yín ni. Ọba lú ayé máa fi ṣépè fún yín, ẹ̀yin àfọ́ olórí burúkú yìí. Nítorí ṣé àti ẹ̀túrí ìta àtún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, ìta ìṣẹ̀gbẹ́wọ̀ yìí wà láì ọmọ aláòdù gan. Sísìn fíìmù ni ẹ̀ ní wò tán. Tí n bá lọ gbọ́ tẹ́nìkan lọ rán mú tó ń lọ ṣèdè elédè níwájú mi tí ò sọ Yorùbá kó dá ṣákálá, tí n máa ń gbé yẹn, àwọn sì fi láì sìmánà láì wà tààlà kiri wà láì tàlẹ́ máa bẹ fún ni. Nítorí ogun afàkókò ṣòfò lẹ́yìn àfa àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kógo ológo búyọ, ẹ fẹ́ kíran Yorùbá wà ní bẹ́gíbẹ́gí títí dọjọ́ alẹ́ ni. Ẹ fẹ́ kọ́mọ ológórógo ẹ̀ lò. Gbogbo ògo ológo lẹ ti gbà lẹ́fí ṣararin di ẹ rí tèmi gbà o. Àwọn obìnrin tó bá kúnlẹ̀ síwájú yín, òun lẹ gbogbo wọn o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ lè rógo tèmi gbà, nítorí ògo tèmi gan kò tí ì tèmi ológo lò. Tóbìnrin kan bá ti wá ń ṣe dáadáa, ẹ máa bẹ̀rẹ̀ òṣì ni. Ẹ wo bọ́n ṣe sílé Aláàjì Àkàúlà torí pé ó jóbìnrin. Ọlọ́run tún wá fún ìyẹn náà tún wá mọ kéwú bíi tiwọn. Èmi ò mọ kéwú o, Yorùbá lèmi. Nítorí tá ẹ bá fẹ́ fèsì mi, ẹ kọ́kọ́ rò ó dáadáa pé sọ̀rọ̀ kéwú yìí ni mò ń bá yín tú ni. Èmi ò gbé Kùránì síwájú mi, ìdẹ̀gbádìtì. Àní Yorùbá, gbogbo anybody yín, ẹ̀yin tẹ́ ẹ kéwú, tẹ́ ẹ lọ́pọlọ, tọpọlọ yín ti yòrò, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ṣíṣẹ̀ṣe, ẹ fẹ́ kú ni, ọpọlọ yín máa dàrú ni. Ẹ fún wa ní peace nílé ayé wa. Tẹ́ ẹ bá wáyé, ó nísinmi ni. Ṣàṣàyé wa ni àbá àṣìlúyà, àṣàlẹ́ wa àṣìlúyà. Kí ló wá dé? Wọn ò pè yín bẹ̀. Àwọn tó tún ṣe, ẹ jẹ́ kó ráṣe yọrí ṣe lórí gbogbo ohun tó ń ṣe. Ẹ jẹ́ kó ráṣe yọrí ṣe. Ẹ wọ́n ń ṣòro, wọ́n dí àwọn lọ́wọ́, wọ́n ń ṣòro. Ṣé ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣòro? Ṣé ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣe bá bò sí ni? Ṣé ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣòro? Ẹ ṣé ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣòro? Àwa ni ẹ àdìgbà kan, àwọn kan tiẹ̀ máa sọ ẹ nǹkan báyìí náà fi ń ṣòro. Obìnrin lè wò, obìnrin lè rí, obìnrin lè ṣẹgbá. Àìmọye obìnrin míì tán ti ba yé ẹ̀jẹ̀ níbi pé kán sọ pé nínú ẹ̀sìn náà ni pé ó yá lọ wò ó. Kò ní kú lẹ́sẹ̀kẹsẹ̀, á kàn wà láyé bí aláìsí ni, á wà bí aláìsí ni. Ṣé gbogbo another country káàkiri kọ́nà ti níṣẹ̀ṣe títí wọn? Ẹ̀rí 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 kan fọwọ́ padà ẹ̀ lójú. Too much of religion lẹ fi ba yé tiwa jẹ́ ńlẹ̀ Yorùbá. Too much of religion lẹ jẹ́ kọ́pọ̀lọ́ kálukú sí síbi tó yẹ kó sí sí. Tá a bá ti rẹ́lẹ̀ yìí o, àní lánàá kan, ìhun tí wọ́n gbìn sí mi lọ́kàn, tó ń gbìn sí mi lọ́kàn, òun ló fi jẹ́ kí n mú àwọn àáfàá kí n máa dunnú sí wọn. Kì í ṣe àwọn àáfàá àròlé ayé olórí kórìí yìí o, àwọn àáfàá gangan. Ní àná kan, tí a bá ti lè rí àwọn tó ń wérí yẹn báyìí, wọ́n ní ká máa sọ pé lànà tù láàlẹ́ sí wọn ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣẹ́sìn nìyẹn? Ṣé wọ́n ń ṣe èèyàn? Ṣé wọ́n ń ṣe èèyàn? Ẹ ṣé wọn ṣe bí ilẹ̀ Yorùbá ilẹ̀ ti pín gbogbo ẹ̀ ní kálukú ti kírètì tiẹ̀ lóríṣiríṣi? Ṣé báwọn bàbá iná kọ́kọ́ pilẹ̀ Ìsìlámù nílẹ̀ Yorùbá yìí? Ojú ọ̀nà yẹn kan ṣoṣo náà ló pópó gba gbogbo ẹ̀ tó wá di pé bá pọ̀ ojú ńlá ẹ wá ń pín gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣe wá ń pín tó yẹ kí nǹkan tuntun máa wọlé Yorùbá, kí dáadáa máa wọlé Yorùbá? Ṣé ẹ jẹ́ kọ́ ọmọ ṣe dáadáa sí ìyá mọ́? Ṣé ẹ jẹ́ kífẹ́ wà láàrin ọkọ sáya? Ṣé ẹ jẹ́ kí ayò àtọkànwá, ṣé ẹ jẹ́ kó wà láàrin ara wa síra wa? Lánàá kan, ibi tán bí èmi sí, ṣe fẹ́ gbọ́? Tí Kìrìsìtẹ́nì bá ń ṣọdún, tán bá ń ṣàjọ̀dún, àá lọ ọbẹ̀, Àjò táwa náà bá ń ṣe nílé kéwú wa, wọ́n á wá àjò. Ìfẹ́ dẹ̀ wà, ìfẹ́ wà. Ìgbà tá a dé lẹ sọ pé ẹ̀sìn ẹ̀sìn wọn fún wọn o, Kùránì ti sọ o, ẹ̀sìn tiwa fún tiwa. Ṣáàmì kan kò sọ bẹ́ẹ̀ fáwọn bàbá yẹn? Ṣe bí ìfẹ́ ìfẹ́ ni. Gẹ́gẹ́ bá náà fi sọ pé ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run àti sùúrù àti làákàyè tó pé. Ṣáànà bí òbẹ̀ ẹlẹ́bọ ṣe ṣáàrin ẹlẹ́bọ kọ́là náà bí tiwa. Tẹ́yìn wá di wèrè ọ̀sán gan sílẹ̀ Yorùbá yìí, ẹlẹ́bọ o, ẹlẹ́bọ. Gbogbo àwọn tó bá nàbí àtàwọn tó tànà bí ṣẹlẹ́bọ kọ́ ni wọ́n ni. Ànábì ò ṣe yọ àdá àti kùmọ̀ sí wọn tàbí kó ti ṣe wáàsí tó gbóná fún wọn. Ṣé gbogbo àwọn tí wọ́n gbà lẹ́yìn ànábì wọn á padà gbà? Kò sẹ́ni tó bẹ̀ sí yín jẹ́ o. Ẹ̀yin gangan lẹ wá sí social media, lẹ́ ń ṣòṣì, lẹ bẹ̀ sí yín jẹ́, lẹ jẹ́ káwọn èèyàn máa rí Islam pé ẹ̀sìn wàhálà, ẹ̀sìn ìdààmú, látara ìwọ olórí burúkú tó wà lọ́wọ́ títí yín. Nítorí ẹni tó bá ná àlàáfíà lọ́kàn, tó bá ṣe Islam, àlàáfíà tún kún àlàáfíà gẹ́gẹ́ bó ṣe kún ti tèmi. Torí mi ò ní problem, mi níṣòro, wàláì mi níṣòro. Mo nífẹ̀ẹ́ oníṣẹ̀ṣe, mo nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tí mi nífẹ̀ẹ́ láyé mi, nítorí pé ìfẹ́ là kọjá òfin. Ṣé mi ni mo dá wọn ni? Ṣé mi ni mo ní gbogbo ẹ̀sìn tó pín yẹlẹyẹlẹ nínú ayé ni? Ṣọbọ́nà ló mọ ohun tó gbà lérò kẹ́sìn tó pín yẹlẹyẹlẹ nínú ayé? Ẹ wá náànú pẹ̀lú ẹ̀sìn tẹ́ gbà, ẹ ní àánú bó ti wù ú kó mọ. Táyì bá ṣá ti rí mọ́tò bọ̀gìnì tàbí ẹ ẹ ti kọ́ three bedroom flat kan fún yín tàbí two bedroom room, tẹ́tí ọ̀dà yìí mọ́ṣáláṣí wá láti ilẹ̀ Lárúbáwá tẹ́tí ń kọ́, ẹ sọ pé ilé iṣẹ́ nìkan kọ́ fún yín, kẹ́ẹ̀tì ẹ̀kọ́ iléeṣẹ́ yẹn lórúkọ orúkọ òjọ yín tààhùn yín, kẹ́ẹ̀kọ́ orúkọ ẹ̀kọ́ iléeṣẹ́ yẹn lórúkọ òjọ yín. Ìkà ní yín, ìkà, ìkà ní yín, wàlá ìkà ní yín, tàlá ìkà ní yín, súnmọ́bì láì ìkà ní yín. Ẹ mọye àwọn corper tí Nàìjíríà ń produce lọ́dọọdún. Ṣé wọ́n ríṣẹ́? Corper ti bẹ̀rẹ̀ sí ní gọ̀kadà, corper ti ń ta yéré nínú go-slow, ti ń ta mineral. Ojú òde tì yín, ojú òtì yín, ẹ̀yin àfọ́, ojú òtì yín. Ẹ̀rí yẹn ṣe ti yín ni pé káwọn ọmọ yín tán bá ti jáde kán lọ sílẹ̀ kìíní kankan lọ kéwú. Ṣé ògbó bá ṣe kéwú náà ríṣẹ́? Ṣé nìkan lè gbé certificate kéwú sí kó lọ sí under government pé òun fẹ́ wáṣẹ́? Wọn ò ní béèrè pé, "Are you mad or something?" Gọ́ọ̀mẹ̀ntì ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Are you mad or something?" Ó yá, ẹ̀dẹ̀ ń kọ́ gbogbo ẹ̀ ilé kéwú, wọ́n máa lọ lé kéwú kọ́ àbá ti nẹ́ẹ̀sì àlùbáríkà ni. Ànábì tó sọ pé ká wá mọ̀, kò ní ká wá mọ̀ ká fi ṣe òòjọ́ wa sílẹ̀. Ànábì gan níṣẹ́ adaranjẹ ni talkless of èyí tìrọ̀lẹ́ ayé. Ìmọ̀ ànábì ti ní ká wá mọ̀ lọ sórí àpáta, ó ti ní ká wá lọ sí kòlẹ̀, ó ti ní ṣé ó sọ pé ká ẹ má ṣiṣẹ́ kun? Bíbélì ní ìgbàgbọ́ tí ò níṣẹ́, òkú ni, òkú ni. Public announcement: anybody, ha, ẹni tí ò bá wà alright, tó bá lọ private chat mi, tó lọ send message olórí burúkú, tí n bá jáde fẹ́ ni bẹ́ẹ̀, ó máa loud o, ó máa loud gan, ó máa loud gan. Kórí kálukú pé ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ṣe voice note. Tó o bá ń lọ sálámọ̀ lásán, èmi ò ní reply sálámọ̀ ẹ. Tí n bá ti ní sàlámà lẹ́kùn, máa ti sọ́sọ́ kàn mí pé àlàáfíà Ọlọ́run kó máa bá wọ náà. Sọ èdè mi kí n fún ẹ lésì ni, sọ èdè mi kí n fún ẹ lésì, sọ èdè mi kí n fún ẹ lésì ni. Ẹ wá fẹ́ pa gbogbo ẹ̀rẹ̀, ẹ pa gbogbo àdòkù, ẹ fẹ́ ẹ̀yin ṣàṣẹ, ẹ fẹ́ gbá síyá gbẹ̀yìn. Starting lẹ́ni o, ẹ lè ní finishing láéláé. Àwa tá a ní finishing lọ́dọ̀ ni. Start yín, bẹ́ẹ̀ bá ṣe ń gbá wá, ẹ máa gbá front, àwa máa gbá finishing fún yín ni. Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ pé ó jura wọn lọ, ó jura wọn lọ. Ó dẹ̀ ti máa ń sọ fún yín, ẹ má máa fi èmi wé. Ẹ bẹ́ẹ̀ bá ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé òun fẹ́ yàwó mẹ́rin, ẹlẹ́yà mẹ́rin lòun control. Ẹ má máa Fèmí wé wọn o. Statement yẹn máa ń dùn mí. Mẹ́rin tá ẹ kó sílé, mi ò ṣẹgbẹ́ wọn. Kì í ṣe tọjọ́ orí, kì í ṣe towó, kì í ṣe tọ́lá, kì í ṣe pò. Ẹ lọ gọ́gùn, èmi ò ṣẹgbẹ́ wọn. So kórí kálukú lọ pé kọ́pọlọ yín ṣiṣẹ́. Ó ti ṣojú òpó sílẹ̀ o, kẹ́ ẹ pè wọlé o. Ojú òpó ti wà á lẹ̀ báyìí, ẹ pè wọlé. Gbogbo ẹ̀yin tí ẹ tún máa ń gbé iṣẹ́ mi, mo kí yín o, nítorí tá a bá sọ̀rọ̀ tí ò ní mí ní ẹ̀ ní gbé. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fún ní title tó wà òkè. Ẹ ti gbọ́, ẹ máa bá mi fún ní title tó wà òkè. Kí title bá wà òkè, nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Ẹlòmíì tó bá ti rí topic, àwọn á ní nǹkan tẹ́lẹ̀ yìí sọ, bóyá ẹ̀yin dẹ̀ ń ṣe é níṣe pé kán lè lọ wò lórí péjì yín ni. Ẹ fún ní táìtù tó dáa. Irú Sisi Làlátẹ̀ǹsì tó bá gbéṣẹ́ mi, ó máa fún ní topic tó dáa. Bẹ́ẹ̀ dẹ̀ ní ta lọ́lọ́run náà, ó máa ń bá mi fún ní topic tó dáa. Ẹ gbé ẹ ṣí ẹ̀ dànù. Èmi ò gbowó mi ìmọ̀tá náìsì mi nítorí owó ṣe é, torí àwọn àáfàá kan mukúmẹ́kọ̀, àwọn tó kú mọ́kọ amọ̀nà ọ̀run má lọ, àwọn ọ̀nà kúánà ìnágèjì afọ́júra mọ́tò ó gbé fadití àrọ́ ń gbowó ẹ̀yìn tí wọ́n sọ pé ẹ ṣebí torí owó tẹ̀ ń gbà lórí péèjì yín ni. Èmi ń gbowó lórí péèjì, èmi ń gbowó lórí péèjì. Ah, ibi ajá sì ìtúdà o. Àríkó ríǹgì o, kò gbórúkọ sójú o. Ó ríǹgì lóòótọ́ o, àrí o, àrí bí ó ti ń ríǹgì o. Ibi ajá sì náà dá, bóyá nẹ́tíwọ̀kì ni, bóyá nẹ́tíwọ̀kì ni, kẹ́ni bẹ́ẹ̀ pè padà. Tí àáfàá mi tí ó bá ṣe wáàsí Islam á dẹ̀ máa wùyàn ṣe. Ṣé ẹ jẹ́ kírú àwọn yẹn hàn? Ṣe báwọn yẹn yá apamù, wọ́n wá fọwọ́ lẹ́rán, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wò yín, wọ́n ń wò yín, wọ́n ti mọ̀ pé máa wú lọ tẹ́bọ̀ ni. Ẹ pè wọlé, ẹ pè wọlé. Hello.
Ẹ kú ètò wọn.
Ọlọ́run ló ń tò ó.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmì Ọlọ́run, àṣẹ.
Ṣe ní nǹkan tó jẹ́ kémi ó pè ó ní wípé nǹkan tí ẹ sọ last time tẹ́ tún wá sọ ń sìn, òun gangan ló jẹ́ kí n pè.
Kí nìyẹn?
Ṣe rí ẹni tí ó bá máa yìnyàn láyé yìí á yìnyàn, ẹni tí ó bá dẹ̀ ní yìnyàn kò ní yìnyàn o. Ṣe rí tẹ́ bá ti torí pé àwọn kan sọ pé ẹ ń gbowó lórí prógráàmù lẹ fi ń ṣe é, ẹ̀yin wá ń ṣe, ẹ wá gba owó, ẹlòmíì ló lọ ń kílèmù gbogbo wàhálà nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀yin ta ló wá ń lose, ta ló ń gain? For example, nǹkan tẹ́ ń ṣe yìí ń sìn, ara àwọn nǹkan tí ẹ fi máa support recharge card. For example, owó lẹ fi ń ra recharge card lẹ fi ń ṣe program, kì í ṣọ̀fẹ́. Tí ẹ bá ti ní ibìkan tí nǹkan yẹn ti ń wáyé, at the end of the day, kí náà lẹ máa sọ? Àwọn tó bá jó lólùfẹ́ yín, àwọn náà lẹ padà máa sọ pé, "Ah, ẹni tó bá lè ra airtime fún yín kó ra." Wọ́n á tún sọ pé ẹ tún ń tọrọ owó airtime náà ni. So kò sí nǹkan tẹ́ ẹ ṣe tí ẹni tí ò fẹ́ gbọ́ yín tẹ́lẹ̀ tí kò ní sọ̀rọ̀. Wọ́n ní orin èèyàn ò kì í dùn lójú ẹni tí ò fẹ́ gbọ́. Kò ẹni tí.
Hello, hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ mà.
The Bluetooth device is connected successfully.
Ẹ káalẹ́ o.
Ojú òní tí yín máa lẹ́ à.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Kò ní rẹ̀ yín mọ́ mi.
Àṣẹ.
Ṣe rí pé ẹ̀kọ́ tí ẹ̀ ní kí ló ti pè, àánú ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan tó wà ilẹ̀ Yorùbá, gbogbo agbára ilẹ̀ Yorùbá máa dúró tì í pátápátá.
Àṣẹ.
Ọlọ́run, kò ṣe gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ló láàánú ìlú yẹn, bí kò bàjẹ́ ni ẹlòmíín ní sórí. Ó ti yé yín. So àánú tẹ̀yìn wá nìyẹn tẹ fi ń wá sórí ètò, tẹ fi ń bá wa dá sí pèsè ẹ̀yin pípò yẹn má bàlújẹ́, bíbẹ́ má dàlújẹ́, gbogbo nǹkan yín kò ní rẹ gbogbo nǹkan yín.
Àṣẹ.
Ẹ gbà bí mo yẹ sọ. So ẹlẹ́yà, nǹkan tí kò fẹ́ sọ lélẹ́yìí, n fẹ́ bẹ̀rẹ̀ mi ní sọ̀rọ̀ mi kó pọ̀ jù bọ̀ tíbi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi lélẹ́yìí, ọ̀rọ̀ tí fẹ́ sọ lálẹ́ yóò máa kọ́kọ́ yà yín lẹ́nu. Mo fẹ́ gbogbo àgbèsè gbọ̀ mi kọ́ta wí ṣalábòsí.
The Bluetooth device is ready to pair.
Ṣé ẹ gbọ́ mi mà?
Ẹ mo ti ẹ̀ ń connect Bluetooth yẹn ni ó kàn ń ṣe bákan.
The Bluetooth device is connected successfully.
Ó yẹ ẹnì ṣó nù, ẹnì ṣó ńlẹ̀.
Mi lọ mà.
Ẹnì ṣọlẹ̀.
Ojú ẹ ṣe gan mà, ẹ ṣe gan mà. Mufti ìlú wo, mo ń stroll lórí Facebook mi, mo rí ó ṣètò kékeré kan. Àjọ tí Mufti ti máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ bí kò da nǹkan rú, kó da nǹkan rú. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mufti ìlú wo. Ìdí tí mo sọ pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lélẹ̀, tí wọ́n bá ṣe nǹkan tó dáa, a máa yìn. Tó bá tún ṣe bí olórí burúkú, a tún tẹ̀ sí ìyá ẹ̀ lójú àrán ìyá ẹ̀ ṣẹ́. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ nípa Tinubu, ó sọ̀rọ̀ nípa Nàìjíríà, ó sọ̀rọ̀ nípa subsidy.
Òun ni program tí mo ṣe lánàá. Mo sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá.
Mo ń fojú inú wò, mo ń wo Mufti spiritually, mo gbẹ ah ah, àṣàgbàlagbà bàbá yìí, ó dẹ̀ mú tọ́. Àṣé Mufti mò ń tọ́. Gbà tó sọ̀rọ̀ subsidy, ó tún sọ̀rọ̀ pa Tinubu pé tí Tinubu yóò bá ṣe dáadáa, báwọn làwọn àwọn vote ẹ̀ wọlé, àwọn máa tún kó bò ó. Mo ní ó ti ṣá, àwọn àfáà yìí náà tiẹ̀ mú tọ́, ó ṣe wá ṣe bí olórí burúkú báyìí. Gbà kí ni tẹ wá ń fi rọ́bù tọ́ mọ́lẹ̀? Ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Èkejì lélẹ́yìí, ẹlẹ́yà tí gbogbo mùsùlùmí àti gbogbo Kìrìsìtẹ́nì kan máa gbọ́ nǹkan tí fẹ́ sọ yìí. Èmi ò rán ìyá anybody wọn àti tó lóun òun kí ló ti ń pè pásítọ̀ Daddy G.O, òun mufti, òun làdínní lèmọ́mù, òun sheik, mo rán ìyá anybody wọn, kò sẹ́yìn ọkọ̀ tó ń bá wa ń bí. Bọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni, ẹlẹ́hà, ọ̀rọ̀ mi lé ní ẹ mi fẹ́ kẹ́ mú sọ́wọ́ sí kẹ́ má fi jẹun. Àwọn ìyá wa tó bí wa láti 1960, àwọn ìyá wa tó máa ń dáko bí oko Ìlọrin, oko Kwara, oko Ìbàdàn, oko Ìjẹ̀bú, gbogbo nǹkan nǹkan, gbogbo bí gbogbo ilẹ̀ Yorùbá pápátá, àwọn ìyá wa ẹni question láti dáhùn. Mi ti máa ń tẹnumọ́ lórí program mi. Àwọn ìyá wa yẹn, àwọn Fúlàní ti kẹ́pọ̀n fáwọn ìyá wa láti 1960. Ṣẹ́ni gbogbo èmi làwọn mufti nǹkan yẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá fẹ́ mọ àwọn ọmọ Fúlàní nínú ọmọ Yorùbá, ẹ lọ wo gògóńgò wọn, kẹ́ wo imú wọn. Imú àwọn ọmọ Fúlàní wọn yẹn tó jẹ́ tó wà lẹ̀ Yorùbá bẹ́ẹ̀ pé wọ́n ti kẹ́pọ̀n fáwọn ìyá wa láti inú oko tó ti ń ṣoko. So àwọn ìyá wa yẹn, wọn lè délé sọ. So àwọn bàbá wa náà kọ̀ tó tọ̀ síbẹ̀ fáwọn ìyá wa ni. So àtọ̀ yẹn wá mix papọ̀ lẹ́sẹ̀ rí pé wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣe gidi lénìí, wọ́n tún máa ṣe bí olórí burúkú lọ́la. Àtọ̀ tó ń ṣe gidi lára àwọn ẹ̀hún làtọ̀ lẹ̀ Yorùbá, àwọn bàbá wa tó látọ̀ gidi lára. Táwọn ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọmọ mùsùlùmí tó bá ti ṣe bí olórí burúkú báyìí, àtọ̀ àwọn Fúlàní nìyẹn, àtọ̀ yẹn ló ṣe bí olórí burúkú lára wọn lọ́ ṣe ṣe rádaràda. So àwọn ìyá wa yẹn, ẹ jẹ́ ká tẹ̀ wọ́n nú, ká bẹ̀ wọ́n pé ìyá wa, ẹ jọ̀ọ́, àwọn ọmọ tẹ̀ ń bí tẹ̀ ti bí láti 1960 tó fi wọ 2023, ẹ jọ̀ọ́, ibo lẹ ti gbọ́ àwọn oyún olóṣì wá sílẹ̀ Yorùbá? Because DNA, a ní láti máa ṣe DNA táwa ti bímọ. Ẹ jọ̀ọ́, káwọn bàbá wa máa ṣe DNA nínú ẹ̀sìn Islam, nínú ẹ̀sìn Islam, nínú ẹ̀sìn ìpínlẹ̀ pé ti Kìrìsìtẹ́nì, kọjọ kọ́ máa bá wa ṣe DNA test. Ó ṣe pàtàkì gan, because ọmọ bíbí ilẹ̀ Yorùbá torí ẹ̀ pé ọ̀ ní máa ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn. Rádaràda yìí ti pọ̀ jù o. Bá ṣe ń pa náà kan pé kí ló ti pè kí ilẹ̀ Yorùbá lè ní sinmi, a máa pa náà kan lé ní, wọ́n á tún ṣe bí olórí burúkú lọ́la. So ìgbà tí Mufti sọ̀rọ̀ yẹn tọ́nú mi dùn pé ah, Mufti aṣọ tí ẹ̀ mú un tọ́, ẹ jẹ́ bá wa máa sòótọ́ náà. Ṣé bóòtọ́ ni Quran kọ́ wa pé ká máa sọ? Tó bá ṣe bí wèrè lẹ́nu, wọ́n á tún ṣe bí èèyàn gidi lọ́la. So ló ṣe dífá fún pé àtọ̀ ara wọn, àtọ̀ méjì ló wà lára àwọn ọmọ àlè wọn yẹn. Àtọ̀lẹ̀ ọmọlẹ̀ Yorùbá ó wà lára wọn, àtọ̀ àwọn kílọ̀tì pé àwọn Fúlàní náà tún wà lára wọn. So tára wọn bá ti gbóná bí olórí burúkú yẹn, àtọ̀ àwọn Fúlàní ló ń jà lára wọn lòṣì wọn yẹn. Ẹ lè rà àfà gidi tó máa wá sórí social media tó máa sọ pé ìran òun, òun fẹ́ kí ìran òun parẹ́, kò possible. So àwọn ìyá wa láti 1960, ẹjọ́ jẹ́ ká bẹ̀ wọ́n, ká rọ̀ wọ́n, ká máa gbọ́rọ̀ lọ pé mọ́mí, àwọn mélòó lọ kẹ́pọ̀n fún yín nínú oko? Ẹjọ́ jẹ́ ká mọ àwọn ọmọ wa gbọ́gbọ́, ká mọ àwọn ọmọ àlè, ká lè máa ẹmọ ẹ̀wà. Ká bá ti fẹ́ sí ẹ̀wà, a máa yọ̀ dọ̀tí ẹ̀wà, á dẹ̀ máa mọ ẹ̀wà gangan. Ìdọ̀tí ti pọ̀ jù, ìdọ̀tí ti pọ̀ jù ńlẹ̀ Yorùbá. Kọjọ kọjá nu wa. Ètí mo kàn fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn. Ojú òní tì yín mà.
Àmín, àmín, àṣẹ.
Ẹ jọ̀ọ́.
Àmín, àṣẹ.
Ẹ ṣé gan mà, ojú òní tì yín mà.
Ọlọ́run ló ṣeun. God bless you, sir. Ẹ àwa gbégbèsè lórí ẹ̀, a máa gbégbèsè lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pé, ó yẹ ẹ pé, ẹ lè pe direct call, ẹ dẹ̀ lè pe WhatsApp. Mo pa WhatsApp eléyìí ni, WhatsApp tẹ́ ń pè sí náà làwọn pè sí tán yẹn. Ẹ lè pè bóyá ó dẹ̀ lè jórí eléyìí dẹ̀ lẹ̀ pọ̀lọpọ̀ ń pe WhatsApp sí, ó dẹ̀ máa disturb ara wọn ni, wọ́n máa disturb ara wọn ni. So ojú òní tì wá.
Ah, ilẹ̀ Yorùbá máa gbàtú sílẹ̀ o pẹ̀lú àṣẹ Olódùmarè. Àsìkò tó bá ń dùn, tó bá ń dán, wọn ò ní fi mí ṣàwátì, wọn dẹ̀ nífẹ̀ẹ́ yín náà ṣàwátì. Ògo adúláwọ̀ ni wá, ògo tó máa tàn káàkiri gbogbo ayé ni. Kí ló dé tí wọ́n bá sọ pé kan ò dọ́gba, ìkan ò dọ́gba? Ṣé ìran Yorùbá wá gbọ́dọ̀ wà nípò bẹ́gibẹ́gi títí dalẹ́ ni? Gbogbo nǹkan la ní, àwọn kan ló ràgàbò, ìran míì ló tún wá ń kéré àlùbáríkà lẹ Yorùbá. A ní ẹnìkan sọ̀rọ̀ kankan fún mi, wọ́n ní àwọn àpáta títí wa tá a ní, tá a fojú sí, tá a mọ̀ pa ní nǹkan yẹn ní ohun tó yẹ kí irú ẹ̀ ló yẹ káwọn àáfàá míì máa lọ kán máa lọ ṣọ́ ìbẹ̀lẹ̀ yẹ kán ti máa lọ ṣiṣẹ́. Hello. Ah, àáfàá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́ mà.
Ẹ ra Ọlọ́run ló ń tò.
ẹ kú ètò náà. Ẹ alẹ́, ẹ máa fi.
Àmì Ọlọ́run, àmì àṣẹ. Ah, network yẹn ò dáa, ẹ pè padà. Kí ló ṣẹlẹ̀? Network yẹn ó bad gan, ó bad gan, ó bad gan, ó bad gan. Network ni. Wọ́n wá ń jẹ́ pé ènìyàn sọ pé China ló wà bí India àti ẹ̀kọ́ lẹ́nìyẹn sọ pé àwọn wà. Wọ́n ní ẹnìyẹn wá ń sọ pé láti ìlú ó ní wọ́n sọ pé ìlú bó ṣe ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn làwọn ṣe wọn ká. Ó ló sọ pé láti Ìlọrin làwọn ti máa ń lọ fọ́ àpáta yẹn tí wọ́n ń kó wá sílùú àwọn, ó làwọn fi ń ṣe tán, fi ń kọ́lé tán, fi ń ṣe gbogbo ẹ̀. Ṣáwa gan tá a ní nǹkan wa ṣáà násẹ̀sì sí, ṣebí ṣe náà ẹ̀ṣẹ̀ máa lọ fọ́ tán, máa tà fún wa lówó bówó. Wọn á ní company kan ló ń ṣe granite, ló ń ṣe gbá, ló ń ṣàwo. Ẹ wá wà wá, àwa tá a wà ń dòrò àríjẹ. Wọ́n ń wa símẹ́ǹtì nínú ilẹ̀ wa, símẹ́ǹtì wọ́n ń wu epo nínú ilẹ̀ wa, epo wọn. Gbogbo nǹkan tí wọ́n jẹ́ pé nǹkan ńláńlá ribiribi, gold náà ṣe bọ́dọ̀ wá ń bí ni àbí bí kọ́nà ti ń kó gold. Ọlọ́run wá bless wa. Ẹ̀yin adarí, ẹ wá ń jẹ, wá ń yà, ẹ̀ ń ṣe rán dandan, àtàdarí president, àtàdarí ẹ̀sìn. Ìgbèkùn méjì náà la wà lórílẹ̀‐èdè yìí. A wà nígbèkùn ìjọba, a wà nígbèkùn ẹ̀sìn. Èmi ti bọ́ra àti tèmi kó, èmi ò sí inú ìgbèkùn ẹ̀sìn o. Mo sì lè wà ní tìjọba. Bọ́lá ọba tó ṣe tẹ̀sìn nírọ̀rùn á ṣe tìjọba náà rọrùn fún mi pẹ̀lú àṣẹ Ọlọ́run. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹ̀ máa bọ́ sí rọrùn. Kí ló dé? Ọmọ 8 years, bread ₦200 kò yó. Ọmọ 8 years tó bá lọ ra búrẹ́dì ₦200 kò yó, kò yó rárá. Kí la wá ń bá ká? Kọ́lọ́n ọ̀bọ lójú èní kó fi ìfẹ́ Yorùbá kó fi sí bàbá Tinubu lọ́kàn, kó rántí wa gẹ́gẹ́ bí ìtí kọ́là mi sọ. Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí Mufuti ṣe lọ, tí wọ́n ń sọ̀rọ̀ ìjọba àwa la dìbò fún yín, wọ́n mọ̀ òdodo. Mo ṣe live kan náà fún wọn, kò pẹ́ torí network yẹn ò gbádùn nínú ṣọ́ọ̀bù mo wà ń gbà yẹn. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa ní ẹ ṣe dáadáa, bọ́jọ́ ẹ bá ti mọ́ṣì mọ́ àábọ̀sà jẹ́ kó yẹ pé òṣì lẹ́ ń ṣe yìí. Ẹ má joyè aṣòṣì má mọ̀. Nínú àwọn àfáà tí wọ́n ti jáde tó ń ti lọ ìlú òyìnbó, torí wọ́n pé tọpọlọ tí wọ́n ṣiṣẹ́, ẹ wá gbọ́ ohun tí wọ́n wí, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Tọ́lọ́run bá tiẹ̀ jẹ́ kí irú ẹ̀yìn náà jáde, àwa tá àti ètí ìjáde gan ọpọlọ wá ṣiṣẹ́. Ìyẹn ló túmọ̀ sí pé bó pẹ́ bóyá àwa náà sì máa jáde síta, a sì máa lọ ìlú òyìnbó, a sì máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwa náà tiẹ̀ lọ wò ó pé ṣé bí wọ́n ṣe ń ròyìn fún wa, ṣé bọ́ọ̀hún ṣe rí náà níbí rí, àbí bíbí ṣe rí lọ́hùn rí. Ẹ wá gbọ́ ohun tá àfáà yìí sọ. Pẹ̀lú ògo Ọlọ́run á ṣe é nírọ̀rùn fẹ́yìn náà, Adéṣọlá.
Ìgbà tí mo délùú òyìnbó, bàbá ìmáàmù wa nìbàdàn, bàbá ìmáàmù wa lẹ́gbàá, bàbá ìmáàmù wa ń jẹ̀bù, gbogbo ẹ̀yin líìgì ìmáàmù. Nígbà mo délùú òyìnbó, mo bá ìsìláàmù, mi ò rí mùsùlùmí.
Ẹ gbọ́ o.
Àìnà mùlùkù.
Mo padà wálé, mo rí mùsùlùmí, mi ò rí ìsìláàmù lọ́dọ̀ tiwa. Wọ́n wá fálú ẹ̀mí yìí, ehoro wa ń kọjá, ọ̀dà go slow lẹ̀, a lò 35 minutes. Mo ní kí ló dé? Wọ́n ní the animal are passing.
Ṣé ẹ gbọ́? Ọmọ èèyàn gan ń kọjá, wọn ò dá mọ́tò dúró.
Lẹ́ranko, irú ẹranko wo?
Mo wá bọ́lẹ̀, mo
Ṣé gbogbo yín ń gbọ́? Ẹ jẹ́ kí n mọ̀ o, orí kò láòdúró.
Ní í ṣe báyìí.
Mo fẹ́ ra MP mi gan.
Tó bá tún lọ, yóò tún padà.
MP yóò ti
Wọ́n ní wọn ò gbọ́dọ̀ hànú sí kán má bàa ṣe dẹ́rù bá wọn, ò sì gbọ́dọ̀ gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá kó má bàa ṣe kó ẹnu mọ́tò kí wọ́n jí ọ lọ hospital àwọn ẹranko ojú lúùtù lọ. Ajá wọn ń rọbí, èèyàn mẹ́ta, èèyàn márùn ìní ẹ gbé sínú truck.
Hello.
Àwọn àlékún ẹlẹ́wà.
Wàlékún sàlá, ẹ káàbọ̀ sórí ètò.
The Bluetooth device is ready to pair.
Odò agbèwà kò ní gbé ọ̀balẹ̀.
Àṣẹ o.
Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín ketekete.
Kalẹ́.
Ẹnì sólẹ̀.
Ẹ ṣe, Ọlọ́run máa fún ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run kò ní dójú tì yín o.
Àṣẹ.
Ẹ ní ṣubú pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Ṣé ẹ rí inú ìgbèkùn ẹ̀sìn la wà lóòótọ́ àti lódodo. Àkọ́kọ́ ń bẹ̀. Ṣé ẹ rí àwọn àáfàá wa tán jẹ́ mùsùlùmí? Wọ́n sọ àlùkùránì, wọ́n sọ pọ̀ mọ́ lárúbáwá. Wàláì, mo fi Ọlọ́run bá búra. Ìran Yorùbá sàn gbọ́n lárúbáwá lọ tẹ́ bá yọ àlùkùránì kúrò ní ọ̀rọ̀ wọn. Ìran Yorùbá wọ́n sàn gbọ́n lárúbáwá lọ. Àlùkùránì ọ̀tọ̀, ìran lárúbáwá ọ̀tọ̀. Inú wọn tó burú jùlọ lárúbáwá nọ́mbà 1, wọ́n burú jù ọ̀dà wé. Ṣùgbọ́n wọ́n á mú àlùkùránì, wọ́n sọ̀kọ̀ wọn lárúbáwá. Ńgbà táwọn mú fújẹ́ wọn sọ àwọn fẹ́ Arab nation, kìíní kan nation, lárúbáwá làwọn máa sọ. Tí ẹ bá mọ ìrántí lárúbáwá ń jẹ́ ni wọ́n ń tọrọ kán jẹ́ lárúbáwá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ yọ alukuran kó lára wọn, Ọlọ́run kan kádàrá pé ọ̀dọ̀ ni kuran ó gbà wọlé ni. Ẹ àwọn tí wọ́n nílùú nílẹ̀ lárúbáwá jẹ́ ń gbọ́ wa báyìí, mo fẹ́ káwọn kan pè wọlé yàtọ̀ sí Mọ́kà Mọ̀dínà nílẹ̀ kan pè wọlé kan sọ tó ju wọ́n rí nílẹ̀ lárúbáwá. Wọ́n wá ya dèdèrè kalẹ̀, Ọlọ́run asàfúrúlà ẹ̀, wọ́n wá sọra wọn di fọlọ́fọlọ́. Ṣé lárúbáwá tó lù tí wọ́n ṣe ni? Ẹ wá gbé ìmọ̀ wá, ẹ wá ń da ẹ̀sìn rú mọ́ wa lójú.
Ah, àwọn direct call nìyẹn.
Yàtá Yorùbá lọ́dún Ọlọ́run àdíjì Ọlọ́run fún mi pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín.
Odò ọgbẹ́ wa kò ní gbé ọ̀dàlẹ̀. Sàlámù àlékún.
Wàlékún salam. Ẹ ṣé, ọmọ ọkọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá làáfàá yẹn. Ṣáàrídìrì nǹkan comment kan bí báyìí. Tá a bá sọ wípé ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá ó pín sí mílíọ̀n, nítorí grade by grade iná kì í tẹ́ ṣe grade by grade, wọ́n ṣe ní díìnì díìnì náà ni. Ó tún wá jẹ́ pé díìnì díìnì yẹn, ó tún wá jẹ́ pé ọ̀tẹ̀ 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 wá tẹ̀lé. Ọ̀pẹ òpònú kan amukun mẹ́kọ, ẹrú lárúbáwá, ẹrú aráàbù. Ó comment kan sìn, ó ní òpònú, ó tún ń play àáfàá dìdìrìn. Àáfàá tó sọ̀rọ̀ gidi iná ń pè ní dìdìrìn o. Ṣé ẹ ti rí i pé wọ́n ti ní problem, wọ́n máa padà ní problem gbẹ̀yìn ni. Àìgbéjẹ́ fún àìgbàfẹ́ nìkan ni ò jẹ́ káráyé rójú. Ẹ wọ ọ̀rọ̀ tá àáfàá yìí sọ yìí lọ́rọ̀ gidi tí mò ń play lọ yìí. Ó ní èmi òpònú, mo tún ń play àáfàá dìdìrìn.
Ìgbà tí mo délùú òyìnbó.
Ṣébi lèmi ponú àbí yẹ ìhun tẹ́mi ń sọ lẹ́nu, ṣé yàrá kú ẹ lè san.
Bàbá ìmáàmù wa ń jẹ̀bù, gbogbo ẹ̀yin líìgì ìmáàmù. Ìgbà mo délùú òyìnbó, mo bá ìsìláàmù, mi ò rí mùsùlùmí.
Ó yá o, wọ́n bá ìsìlámù, ò rí mùsùlùmí.
Mo padà wálé, mo rí mùsùlùmí, mi ò rí ìsìláàmù lọ́dọ̀ tiwa.
Ó yá o. Ó yá.
Wọ́n wá fálú ẹ̀mí.
Ó yá.
Ẹ̀mí yìí, ehoro wa ń kọjá, ó dá go slow lẹ̀, a lò 35 minutes. Mo ní kí ló dé? Wọ́n ní the animal are passing.
The animal are passing.
Mo lé ẹranko, irú ẹranko wo? Mo wá.
Ah, ẹ ṣáfẹ́ ká gbọ́ voice note nìkan ṣá. Ah, àwọn tiwa láti France dé o. Ẹ káàbọ̀ sílé agbára lọ́dọ̀ ẹlẹ́yà.
Hello, Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello, gbogbo ayé ń gbọ́ yín o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run máa fún yín ṣe ẹlẹ́yà.
Àṣẹ.
Ṣe rí ọkùnrin tó sọ̀rọ̀, àfáà tó sọ̀rọ̀ báyẹn tó ní Kùránù gbọ́dọ̀ gba ọ̀dọ̀ Lárúbá kọjá. Hey, àwa gbèlú wọn fún 6 years, wọ́n burú bíi, wọ́n burú bíi, ah no, wọ́n ti burú jù, wọ́n ti burú jù bọ̀ tó wá ní kò tó máa ń lò àjòjì ló máa fi ń ṣe experiment.
Wọ́n ti wà ẹ̀ táwọn kan máa mọ̀ pé wọ́n lè bára wọn jà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwọn ò kọ́kú. Tẹ́lí bá ṣe wà yìí, number one nǹkan tẹ̀mí tẹ̀ máa ń wo program yìí báyìí, ó wù yín kan, ó jáwó. Ẹ má sọ̀rọ̀ bí ọmọ Èkó, Èkó dẹ̀kọ́ lọ bí yín sí.
Ọmọ Èkó lèmi.
Lọ́wọ́ sì rí lọ́mọ Èkó ta.
Ọmọ Èkó lèmi.
Ọ̀sàjẹ́ ó ní ó jáwó. Bá ṣe wà yìí, kò sí ọ̀kan tó fẹ́ pa program yín. Ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ yín, tó bá fún yín ní owó, ẹ máa gbà, because àwọn máa ń gbádùn òun yín ní silent. Àwọn òkò lè lẹ́nu ní surprise táwọn fẹ́ ṣe fún yín. Ẹ ṣáàjẹ́ Jáde gbogbo àwọn ẹ̀sìn gbogbo kìíní yẹn báyìí, àwọn òyìnbó ti rí fíṣọ Awólọ́wọ̀, àwọn òyìnbó rí fíṣọ Awólọ́wọ̀.
Ọlọ́run á ṣe.
Ebi Gaddafi sọ pé tó bá pẹ́ òun ní president Nàìjíríà, ó ní ó máa dájọ́ Amẹ́ríkà lọ, kò ní ó máa dà bẹ́ẹ̀.
Ó yá o.
Ó ní ó máa dájọ́ Amẹ́ríkà lọ, kò ní ó máa dà bẹ́ẹ̀.
Ẹ̀yin òpònú ọmọ àlè.
Àwọn ń ṣe ẹ̀sìn ẹ̀ ṣe pé kínní ẹ́ ó ní ó máa dájọ́ Amẹ́ríkà lọ ni, kò ní ó máa dà bí, kò ní ó máa, ó ní ó máa dà jù lọ ni. Ó ti rí fíṣọ Awólọ́wọ̀.
Ọmọ yẹn.
Ẹ́ àwọn òyìnbó rí fíṣọ Awólọ́wọ̀, ó dà kọ́ ṣe kọ́ bímọ, wọ́n ti rógùn ọmọ. Ẹ ṣáàjẹ́ máa láìpẹ́ tó ń bẹ̀jẹ̀ ṣe máa ń ju àwọn ẹni ní àwọn ohun kan báyìí, because ohun gbà mí máa ń dẹ́rù bàyàn. Ẹ get.
Gbogbo ayé ń gbọ́ yín.
Ọmọ Libya kan bó ṣe wà báyìí, ó dress, ó make up, kí ni àwọn sọ wá dọ̀dẹ̀ wá ń wò àwọn sọ pé ṣé Italian ni? Àwọn àbúrò ọkọ ẹ̀ wọ́n wá ní Libya ni. Tẹ́lẹ̀ bá ṣe wò bí ọ̀dẹ̀, ó kàn make up, ó ṣì wúlẹ̀. Wọ́n ní company ní Canada, wọ́n ní company ní Italy, wọ́n ní company ní Malta. So àwọn kíní mi báyìí pé kíní kọ́lọ̀ ń ṣàníyàn Ọlọ́run kọ́lọ́run ẹ̀ stand yẹ pẹ̀lú wà yìí program yìí báyìí, àmọ́ ẹ silent watcher báyìí tó máa ń gbádùn yín bọ̀.
God bless you.
Ẹ stand yẹ, gbàgbé anything tẹ́ bá need, ẹ sọ bó ṣe YouTube, everything ẹ tó bá náà.
Ẹnì
Hello, tí o bá fẹ́ lọ gbọ́ fíìmù báyìí, ó máa rówó ticket ni. Àwọn ohun yín bá ṣe máa tẹ̀ ń jó ohun yín pé káfà ẹ àwọn kan wà tó yẹ pé Islam wọ́n ní wọ́n ní wọ́n tẹlifíṣàn, wọ́n ní wọ́n mọ́tò. Ìyàn kan lọ kí màmá ẹ̀ ní gbowó mọ́tò, lóun máa fẹsẹ̀ rìn. Àgbáyé tí wọ́n pé Amẹ́ríkà kan gborúkọ sórí ni.
Ṣáyé eré nìyẹn.
Amẹ́ríkà gborúkọ sórí, wọ́n jẹ gbèsè. Taiwan, ọkàn Korea, wọ́n jẹ gbèsè rárá tọ̀. Gbàtọ́ ní kámẹ́ríkà sanwó àwọn, wọn ní dọ́là máa bàjẹ́. Àwọn Hong Kong, China, wọ́n jẹ gbèsè o. Àwọn Taiwan, àwọn South Korea, wọ́n ní owó nípamọ́ o. Ẹ wọ́n ní owó nípamọ́ o. Ẹlẹ́yà Ọlọ́run akẹ́yìn o. Èmi tẹ̀ máa ń bẹ̀rẹ̀ tẹ̀ ṣe máa ń jáwùn pé tẹ́lẹ̀ àfa àbọ̀kọ́ bá pè yín pé wọ́n mọ pò ní o. God bless you ma, ẹ máa bẹ́ẹ̀ tó lọ mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you.
Rasheed.
Ẹ ṣé gan mà.
Adérètí, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ojú òní tì yín. Ẹ lórí nǹkan tí àáfàá yẹn sọ, ẹ Rasheed, ẹ ṣe bá mi sọ̀rọ̀ ní.
Ìgbà tí mo délùú òyìnbó, bàbá ìmáàmù Bàbá ìmáàmù wa lẹ́gbàá, bàbá ìmáàmù wa Níjẹ̀bú, gbogbo ẹ̀yin líìgì ìmáàmù.
Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. So that kí n lè send ẹ̀ sí yín. Ṣẹ gbọ́?
Ìgbà mo délùú òyìnbó, mo bá ìsìláàmù, mi ò rí mùsùlùmí.
Allah. Àìnà ni mùlúkù.
Mo padà wálé, mo rí mùsùlùmí, mi ò rí ìsìláàmù lọ́dọ̀ tiwa. Wọ́n wá fálú ẹ̀mí
Ah.
ehoro wa.
Ọmọ Ọ̀rúnmìlà ni mí. Ẹ eléyìí sọ pé òun Umaru Abdulazeez, èmi ò mọ ohun tó rù. Ọmọ Ọ̀rúnmìlà lèmi. Ó gbà bó dáhùn ìbéèrè nìyẹn fún èsì ẹ. Umaru, Umaru, ó yá, kí ni ìtumọ̀ Umaru? Umaru, ẹ̀yin lẹ́mẹ̀rù tẹ́rù tẹ́ẹ̀rí sọ̀kalẹ̀. Àwọn oníbèrè wèrè.
A lò 35 minutes.
Ọmọ Ọ̀rúnmìlà ni mí, Yorùbá ni mí.
Mo ní kí ló dé? Wọ́n ní the animal are passing.
Èrè ń ṣe yín. Hello.
Hello, ẹlẹ́wà.
Ah, ẹ̀yin tiwa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kọ́ ẹ̀ka lẹ̀ kó àṣálẹ̀ o.
Yes.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ ní dààmú, ẹ̀ ní fọmọdé láti
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ àwa Yorùbá, especially àwa Muslim Yorùbá, ó máa ń yà mí lẹ́nu Ọlọ́run. Ṣe rí apá àṣà kọfítẹ̀ play ọdún wọn yẹn, mo máa like àfà yẹn jù torí pé
Àfáà yẹn ò fi ń fi bẹ́ẹ̀ criticize kọ́dọ̀ kò sí orúkọ kì í ṣe náà o, ṣùgbọ́n kì í ṣe àfáà yẹn mo bọ̀ ó máa ń sọ rí ní àfáà yẹn níwọ̀nba. Kò sí wọn àràbò tí àwọn tí ọ̀dọ́ ti tẹ́ni ká fi ọ̀dọ́ ká máa sọ èdè wọn yẹn. Mo fi ọlọ́ọ̀bá bú ẹ sáà máa ń gbọ́ àwọn sàkíyà ṣiṣẹ́ níbẹ̀ tí àwa tá à ń ṣe nígbà yẹn, ó ní táìmù tí mo máa ń tẹ́lò. Mo fi Ọlọ́run tó lẹ́mìí mi búra, tán bá ìjọ tán bá ti pín wa sí tí àwọn àràbò yẹn wà, a máa torí pé wọn ní àtẹni tí wọn ní inú bẹ̀ náà wọ́n á ṣe sí àní bí 5 minutes, a máa kọ́ sí omi gbóná sí àwọn akọ́ nǹkan kan tán bá máa yọ̀dín nínú room tí wọ́n dẹ̀ wà nù yẹn, wọn ò tí ì fi room yẹn lẹ̀ o. Wọ́n tún dọ̀tí gan, yàtọ̀ sí pé wọ́n wicked. Ṣé àwọn ti mú wọn fi ìwà tiwa.
Ah, network ọ̀dọ̀ yín yẹn, bóyá kẹ́ ẹ pè padà sà, network yín ò dáa, ó ń break gan. Network yín ò dáa. Hello.
Hello, ẹlẹ́ra.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kálẹ̀.
Ó.
Ẹ kálẹ̀ rà.
Ẹ kalẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Elédùmarè wà pẹ̀lú yín o.
Àṣẹ.
Aláàánú ni wọ́n yín o.
Àṣẹ, àṣẹ.
Ọmọ Ọ̀rúnmìlà ni wá. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ọmọ Ọ̀rúnmìlà ni wá. Ṣé nǹkan ọ̀rìn fọ́tò àfàtẹ pílì ní ìsìn kó wọn ò ṣàbòsí, ọmọ Yorùbá ni wọ́n. Lóòótọ́ àfà ni wọ́n bọ̀, wọn ò fi àbòsí kún un ni wọ́n fi sọ nǹkan tí àwọn rí.
Ó ga o, ó sú wa o.
Tí wọ́n lọ lóòbù ẹ̀gbọ́n àwọn kan tó sọ, wọ́n tó wá padà ilẹ̀ Nàìjíríà, ẹ̀gbọ́n kan tó tún sọ, ẹnìkan òpònú kan wá ń sún wọ́n ń kọ́mẹ̀ntì lábẹ́ yín pé ẹ̀yìn ẹ̀ ń sọ àwọn wà ní àwọn Yorùbá wà ní ẹ̀ka mọ́. Ẹ jẹ́ ká wò dáadáa gbogbo ọ̀tẹ̀ yìí sọ ọ ẹ kún ìyẹ̀wò pé ṣé òótọ́ nàbí rọ́.
Wọn ò ní yẹ̀ wò.
Wà ní kẹ́ mú fún ọ̀rẹ́ lẹ́ra, ẹ máa bá sẹ́yìn lọ, lẹ́dùnmọ́ wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo ọ̀tẹ̀ ní pátápátá yóò délẹ̀, òdodo ọ̀rọ̀ ni. Àwa Yorùbá, ẹ mọ̀ yẹn ká fi èdè Arábù gbọ́ èdè.
A ti sọ yẹn ti pẹ́ pé tí
gbogbo méjì di ẹlẹ́wàá fún wa.
Ẹ mọ̀ pé gbogbo wọn kọ́ ló létí Yorùbá. Àwọn aláìná ọpọlọ.
Ẹ ló lẹ́ra.
Mò ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ mọ̀kàn ni wọ́n, kí ló dé tó wá possible tiwa láti tàbí ọmọ Ọ̀rúnmìlà bí kò possible, ọmọ Yorùbá ni wá. Ẹ Yorùbá tá à ń jẹ́ ọmọ Ọ̀rúnmìlà lápẹ́ wa. Àìsàn mara lóòótọ́ ó gbèsè wà bá wa àti àlòdì sí bọ́ ẹ̀sìn wa kò wá tó àwọn tó gbá agbẹ̀sìn káwá tó pé ọmọ Yorùbá tá a jẹ́ àbẹ̀jẹ̀mọ́ kò ẹ kó bójú mu, kò ẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Ẹ má dà wọn lóhùn. Ẹ ṣé, mo dúpẹ́ gan. God bless Ah, ó sú wa o, I wonder o.
Kí ló dé? Kí ló dé ohun ẹ má bí torí lọ.
Ẹ ṣé gan, God bless you.
Gan ni.
Ojú òní tì í. Hello. Ẹ kalẹ́ o, ṣe fẹ́ dá sétò ni? Ok. Àmì Ọlọ́run.
The Bluetooth device is connected successfully.
Ṣe rí àfa tẹ́ ń plé késẹ̀tì ẹ̀yìn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ gidi ni àfa yẹn ń sọ.
Ok.
Ara wa kàn kù sọ̀rọ̀ ni. Torí pé ara wa kù sọ̀rọ̀. Ẹni tó bá ń sòótọ́ ọ̀rọ̀, ara ẹ̀ máa ń kó tọ̀. Ṣe rí, mo ní èèyàn kan tó travel out. Ó travel out lọ sí UK. Ilé ẹni tó dé sí ní UK yẹn, ó bá rí òkété, ó fẹ́ pa òkété. Ṣe rí ẹni tó dé sí lọ́dọ̀ pé ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ pa òkété, ẹ̀wọ̀n ló ń lọ.
Ó yá o.
Ẹni yẹn sọ fún ẹni ọ̀rẹ́ tèmi lẹni tèmi ń sọ
Ó fẹ́ fòkété bu àbùlà, ó ti rò pé bá a ṣe ń ṣe ń bí ni.
Ó ń sọ fún ó ń sọ ẹni yẹn ń sọ fún ọ̀rẹ́ mi yẹn pé tó bá pa ẹranko ń lù yìí báyìí, ó ń lọ ẹ̀wọ̀n ni. So òyìnbó value life ju any other thing lọ.
Ìkejì, ṣẹ́rẹ́ àwọn Lárúbáwá tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ló ṣe ṣìnà jù, àwọn ní ìwà burúkú pọ̀ lọ́wọ́ ẹ̀ jù. Nǹkan tó lè ṣe nílùú tiwọn, fàájì tó lè ṣe nílùú tiwọn, wọ́n á lọ sí UK, wọ́n á lọ sí Amẹ́ríkà. Ẹ lọ bọ́ yín ṣe l'Amẹ́ríkà, ẹ lọ bọ́ ṣe ń ṣe l'Amẹ́ríkà. Ẹnìkan pè lẹ́ẹ̀kan, ó ní tó bá yọ kéwú kúrò lọ́rọ̀ àwọn Lárúbáwá, àwọn
Kùránì ni tá bá yọ Kùránì kúrò.
Ìran Yorùbá ni mí o, ọmọ Ọ̀rúnmìlà dè ni mí.
God bless you.
Wọ́n fún wa lẹ́sìn ní àgbà ẹ̀sìn, ẹ má ìka sọ ẹ̀sìn yẹn di ẹ̀sìn káwa bá tàwa jẹ́. Mo wo kinní kan lórí Facebook lẹ́yìn, wọ́n jí fóònù ènìyàn, wọ́n dẹ̀ fi Ọbàtálá wa.
Ẹ wo bó ṣe mú, ẹ wo bí iná ṣe là lára ẹ̀.
Kọ́ lè mọ̀ pé agbára ń bẹ nínú ìṣẹ̀ṣe. Ilé òṣèkéèkì ìkíní yẹn, Ọbàtálá yẹn, ó mú ẹ tó jí fóònù yẹn kan fáàmù, ó wà lórí Facebook.
Àwọn lè àwọn alákatakísì tán bá rí, wọ́n lè ní superstition ni, wọ́n lè ní kò rí ìlì.
Kí ló wá dé? Kí ló dé
Wọ́n máa ní kò rí, kò sí nǹkan Yorùbá tó rí ìlì lójú títí wọn.
Bàbá tó ń sọ̀rọ̀ Sọ̀rọ̀ ló ń sọ, ó rí ni tí ò bá rí kò ó rí pé lóòótọ́ nǹkan abẹ̀mí ń kọjá, àwọn páàkì fún kó kọjá, wọ́n páàkì fún ni kó kọjá, because wọ́n value ẹ̀mí ju any other thing lọ. Ká má tẹ̀ wá gbófà. Kíní kan ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n mú ọmọ Amẹ́ríkà kan láti bóyá wọ́n mú àwọn kidnapper, wọ́n kidnap ọmọ yẹn, wọ́n wá tà fún àwọn kidnapper Nàìjíríà ní side north yẹn.
Ó yá.
Ṣẹ̀dẹ̀ fún Amẹ́ríkà wọ, wọ́n dẹ̀ wọ Nàìjíríà, wọ́n gbé ọmọ Amẹ́ríkà yẹn, wọ́n gbé lọ, wọ́n rẹ́ sí ọmọ yẹn. Ọ̀rọ̀ yẹn, secret service náà fọ̀rọ̀ yẹn ṣe. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni mò ń sọ fún yín yìí. Wọ́n kidnap ọmọ Amẹ́ríkà, bóyá Mali náà ti kidnap ọmọ yẹn, wọ́n wá tà sí Nàìjíríà, wọ́n fẹ́ fi gba owó. Amẹ́ríkà dẹ̀ wọ, wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn.
Wọn ò ní gbé kẹ̀, ìgbà tó ń value ẹ̀mí àwọn tí wọ́n ń bí wọ́n ń pa wá ni. Kò sí ìdókàn wọn kẹrin ẹlẹ́mìí.
Ẹ wọ́n yẹ pé ọmọ Deborah ní north káwọn kan tún pariwo Allahu Akbar, Allahu Akbar, Allahu
Wọ́n nítorí pé ó bú ànábì. Ṣé wọn ò bú ànábì lójú ayé ẹ̀?
Kí là ń ṣe gbogbo
Ìhun táwọn àwọn alákatakítí náà fẹ́ máa ṣe ń lẹ̀ Yorùbá nìyẹn.
Kò ní hun yín. Mò ń ka comment dìdìrín kan, ó ń sọ pé ṣé àlá ṣé ẹlẹ́ka ṣá lélẹ́yìí? Ṣe mọ̀ pé orí eléyìí ti dà?
Ìgbà tẹ́mi ò ti bọ́ síta kí n máa ṣèdè elédè, kí n máa gbé Lárúbá lárugẹ.
Àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan dìmú nínú nǹkan tẹ́ ń sọ yìí.
Wọ́n á wá rí dìmú, àwọn tọpọlọ wọn ti dàrú.
Ẹ̀rọ mò ń gbọ́ ènìyàn ní ó sọ pé ṣé ẹlẹ́hà lélẹ́yìí? Òun mò ń kà níbi, ṣé ẹlẹ́hà lélẹ́yìí? Ṣé Muslim lélẹ́yìí?
Àná oníṣẹ́ ọmọ Ọ̀rúnmìlà lèmi ni àbọ̀mọ Mùsùlùmí.
Ilé olúkálùkù lọ, ó ní nǹkan tá à ń bọ́ nílé tiwa náà.
Bẹ́ẹ̀ ni náà.
Kò sẹ́ni tó ní nǹkan ẹ̀ṣẹ̀ ṣe nídìílé ẹ̀.
Àná ni comment wọ́n tiẹ̀ máa ń jó mi lára ní ìsìn wọ́n bá wùn kẹ́ ẹ sọ, mò ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kú, ẹ kú, ọmọ Ọ̀rúnmìlà ni mí.
Alájà, ẹ máa bí tòlù, a máa jí ṣe.
Ojú òní tì mí ní wá yín tì, ah, mi ní wá yín tì. Èmi ò ní fọwọ́ òsì júwe lé bàbá ti tèmi, ọwọ́ òsì tẹ̀wọ̀n èmi ní fi júwe lé bàbá ti tèmi. So kọ́là tí wọ́n pè lẹ́ẹ̀kan, kí má ti sọ̀rọ̀ kọjá abẹ. Ah.
Àbọ̀rú àbọ̀yè àbọ̀yìnbọ̀ ṣíṣe fún gbogbo ọmọ Yorùbá o.
Ogbó àtọ́, ogbó àtọ́.
Ah, èmi fẹ́ gba àwọn èèyàn wa níyànjú ni. Ìyànjú tí mo dẹ̀ fẹ́ gba àwọn èèyàn wa ni pé àwa fúnra ara wa la máa jẹ̀jàgbara fún ara wa.
Òdodo.
Tí a bá ti ń fi èdè títí wa ṣe nǹkan títí wa, tá a fi èdè wa, tá a fi promote èdè elédè, ìwọ̀nba àlàáfíà ti ń dé bá wa. Fún àpẹẹrẹ, tá a bá máa kí wọ́n tó dé la ti ń pe ẹlẹ́dàá wa, la ti ń pe orí wa, la ti ń fi ìlànà ìṣẹ̀ṣe àwọn bàbá wa, la ti fi ń gbẹ ṣe ìwúre. Kò ń ṣe dandan kéèyàn kan sọ pé báyìí ló ṣe máa ṣe àbí báyìí ló ṣe máa ṣe. Tó bá wà nínú ilé Elédùmarè, mo mà jí láàárọ̀ yìí o, ẹ̀ní jẹ́ òsàn mi o, ọ̀nà mi jẹ́ ó la, orí mi má jẹ́ burú, orí ẹ̀ ìdí orí burúkú yí dúdú o, ọ̀nà mi jẹ́ ó la, orí lẹ́jà fi ń la ibújà o, kórìí mi lànà fún mi, kórìí mi gbè mí o, kó gbè mí o. Tẹ bá ti ṣàdúrà ní ìlànà ti bàbá yín, ṣùgbọ́n tó bá sọ fún yín pé èdè kan lẹ máa sọ kẹ tó lè ṣe pé kínní àbí kínní, irọ́ ni gbogbo ẹ̀ o. Àfi èdè wa la fi ń promote èdè titi wọn. Jẹ́ níbi tẹ́ máa ti mọ̀ pé irọ́ tún wà nínú kínní yẹn ni pé Ṣẹ́sí nǹkan táwa ń pè ń bíbà yìí pẹ̀lú èdè wa, tá a bá dé ìlú wọn fẹ́, wọn ò ní gbà tó bá pè pé nǹkan bẹ́ẹ̀ yẹn ni tó ń bá wọn ṣe pé bí ìfàǹfà pé òun ni wọ́n lè pààyàn síbẹ̀. Wípé àwọn ń sọ fún ẹ pé báyìí làwọn ṣe ń sọ lu àwọn làwọn ní kinní owó dàbí ẹ̀gbọ́n kan tó pè tán ní àwọn sọ pé Rasheed lórúkọ àwọn lọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bínú sáà pé báwo ló ṣe máa borúkọ lú àwọn jẹ́, báwo ló ṣe tó bá yẹ pé ibi tí ojú ti pa fírí ni wọ́n lè ṣe nǹkan aburú fún ẹ̀gbọ́n yẹn.
Ṣe nǹkan aburú fún àbí kán górí ẹ̀ dànù.
Wọ́n lè ṣe nǹkan aburú fún.
Wọ́n lè gèrí ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ ni pípì yẹn tó burú ṣe, ṣùgbọ́n táwa náà bá ti padà sílé ta ti ń jórúkọ wa tẹ́yà Àjọkẹ́, Àjíkẹ́, Ọmọkẹ́hìndé gbẹ̀gbọ́n, tá ti ń jáde wálé wa, tá ti ń jẹ́ Àmọ̀wò, tá ti ń jẹ́ Àdùnní, tá ti ń jẹ́ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ìwọ̀nba ni, because nǹkan tó wà fún wa ó dàbí kéèyàn fẹ́ lo oògùn tó ṣe fún àwọn ọmọ káàárọ̀ òjìrè pẹ̀lú DNA wa, ó yàtọ̀ sí oògùn tó ṣe fún àwọn ọmọ Lárúbáwá pẹ̀lú DNA wọn. Kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó.
Táwa bá ti ń dúró tó jẹ́ tí ò dẹ̀ ṣe pé ok, mo try nǹkan kan wípé nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa tó gbé wá fún wa yìí, nígbà tó jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà ní tí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ṣèwúre ní ìlànà tí àwọn bàbá wa ti ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on kí n sáré gbé call, direct call.
ọkàn mi balẹ̀,
Ẹ bá mi hold on díẹ̀.
Ẹlẹ́yà, ẹ má bínú pé mo interrupt call yẹn. Ṣe gbọ́? Ẹ kalẹ́ mọ̀, ẹ kújọ́ mẹ́ta. Àmì ò rí yín lórí program lẹ́nujọ́ mẹ́ta léraléra.
Ah, Ó ní reason, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp.
Ṣé kò sí? Nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe mi yín, nǹkan ò ní ṣe àwọn ọmọ yín, nǹkan ò ní ṣe ọkọ yín. Ẹ ṣe, ẹ kú fọmọnìyàn ṣe.
Yes, sir. Yes,
Ẹlẹ́yà, nǹkan ṣe wá gan lẹ̀ Yorùbá o, kọ́lọ̀ má yẹ kó pẹ́ kó tó yé wa. Mò ń wo program kan lónìí lọ́sàn-án yìí. Holiday wà ní ibi tí mo wà lónìí, so a wà ń lé, anybody lọ bí iṣẹ́, àwọn kọ̀ọ̀kan ló lọ. Mo wá wo program máa yẹn, mi ìfẹ́ dárúkọ lórí program yìí ni. Máa yẹn wà ní Saudi Arabia, ó wá ń tọ̀, ó ń nọjú, ó ń gbafẹ́ kiri, òun àtàwọn èèyàn ẹ̀. Ìgbà tó dé nìkan, wọ́n rí iṣẹ́ àpò ní Saudi Arabia. Ewé ní nǹkan tí máa yẹn gbé sórí tó ń tà, ewé. Wọ́n wá ń béèrè pé kí lélẹ̀, wọ́n ní ẹni tó bá fi sínú omi, ó máa pa ìsàn báyìí, ó máa pa ìsàn báyìí. Wọ́n rà nú ẹ̀, wọ́n kó dání. Ó tún fẹ́ ra oríṣi kejì ewé náà tún ní ewé tútù. So later ló wá ń sọ pé ah, kò nídìí, àwọn lélẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn lélẹ̀ ilẹ̀ Yorùbá, tí wọ́n bá lò ilẹ̀ Yorùbá ní ìsìn wọn á lẹ́lẹ́bọ ni, wọ́n á lómi kìíní kan ni. Ṣé get mi? Ibi tí mò ń sọ̀rọ̀ lọ pé nǹkan tá a ní tọ́lọ́run fi jíǹkí wa, tá a wá gba ẹ̀sìn, tá a gba Christian, tá a gba kínní, tá a wá fẹ́ kó gbogbo nǹkan yẹn dànù, tó bẹ́ẹ̀ pé gan làwọn òyìnbó ní ìsìn náà fi ń sọ̀rọ̀ tó yẹ pé even gan tablet ní ìsìn wọ́n ṣe fún tajà tẹran ni. Ewé yẹn gan ní ìsìn, àwọn olówó wọn ló ń lò tán fi ń tọ́jú ara wọn bì. Kọ́lọ̀ má jẹ́ pẹ́ kó tó yé wa ni. Èyí tí wọ́n ló wá ń kọ òṣì sórí comment, èmi náà kà á, wọ́n fẹ́ tákù ẹ̀. Mo kàn pé máa gbé ya àtọmọ ẹ̀ ṣe pé ni ẹni tó bá ti wá sórí platform ẹlẹ́yà, tó bá ti wá ń kọ, kò bá já fa, kó jẹ́ ṣèyí, kó jẹ́ pásítọ̀ tó wá ń kọ rádaràda, ó máa ṣán wọgbó lọ ni. Ó dàárọ̀, ẹlẹ́yà.
Àṣẹ. Àṣẹ. Abiyamọ ń ṣépè ìtẹ̀wé àrò àárọ̀ mọ́.
Ó dàárọ̀ mà.
Àrò àárọ̀ mọ́. Kí bàbá mi pè padà ní WhatsApp, kí bàbá mi Fádàrẹ kí wọ́n pè padà ní WhatsApp. Hello.
Assalamu alaikum.
Wàhálẹ́kùn sálà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa kúṣẹ́, ẹ kúṣẹ́ ládàá, Ọlọ́run ò ní pín in nípa.
Àṣẹ.
Gbogbo ọ̀nà tẹ́ gbà tẹ́ fi ń gbé ògo Yorùbá yọ, ògo àwọn ọmọ yín á búyọ.
Àṣẹ, àṣẹ.
Ògo àwọn ọmọ yín ò ní wọ òkun láéláé.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Sẹ́rí mi tí mo ń pè yín ẹlẹ́ẹ̀kejì tí màá pè yín ni mo ti test yín, but màá padà private pè yín láti gba nọ́mbà tí mo béèrè fún.
All right, sir. Ok, ẹ̀yin lẹ béèrè nǹkan nínú comment. Ok.
Bẹ́ẹ̀ ni. Sẹ́rí, ó máa ń dùn mí gan-an táwọn èèyàn kan tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá. Yorùbá, Mùsùlùmí ni mí o, mùsùlùmí ni mí, mo lọ Mẹ́kà o, ìyàwó mi wà Mẹ́kà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣùgbọ́n sẹ́rọ̀rọ̀ Yorùbá tán máa ń sọ rádaràda yẹn, ó máa ń dùn mí, ó máa ń pa mí lẹ́kún gan-an pé mo jọ́mọ Yorùbá. Àwọn ṣe wá ráwọn bàbá tó ń jẹ́ bàbá bàbá tá ń fojú wò yẹn, ó dìgbà táwa ọ̀dọ́ tá a bá tó yọgi tì wọ́n, tá ń lù wọ́n nígi náà tó máa mọ tí wọ́n wọ̀n.
Ṣá wọn búlálà.
For example, ẹ wo bàbá Akéwùgbà Gold, adàgbà mọ́ dànù. Mo sọ́ọ̀rì o, torí kò yẹ kí n bú àgbàlagbà.
Astagfirullah, ẹ má máa dárúkọ èèyàn.
Ṣùgbọ́n bàbá yẹn ó béèrè question mẹ́rin, ó béèrè question mẹ́rin.
Ẹ má máa tẹ́ ẹ rí tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀, Hello, sir. Tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀.
Lọ́wọ́ ọmọ Yorùbá táwọn gangan dẹ̀ jẹ́ Yorùbá tí wọn kì í sọ máa lé Yorùbá.
Hello, sir. Hello, sir. Hello sir, tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀, ẹ má máa dárúkọ èèyàn, ẹ má máa dárúkọ anybody.
Torí ọmọ
Ó ti yé, kó má dàbí pé èèyàn ń búyàn.
Ó dà mí ní dárúkọ.
Yes sir.
Ó dà mí ní dárúkọ wọn.
Ẹnì ṣó ń lọ sí.
Ṣé rí, wọ́n ń hùwà bí ọmọ àlè ilẹ̀ Yorùbá, torí pé reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé irú wọn nísìnyìí ló yẹ kí irú wa lọ bá pé ẹ̀dùn bàbá, báwo làwa Yorùbá ṣe jẹ́? Ó wá já wọn ni wọ́n ń bọ́ síta gbangba lórí íńtánẹ́ẹ̀tì tán ń béèrè pé àmọ́ bí tá a ti wá, ìran Yorùbá ò mọ bí tán ti wá, ìran Yorùbá ò níṣẹ́, ìran Yorùbá wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Mo wá sí bí àwọn, mo wá direct question yẹn padà sí wọn pé táwọn ò kì í sọmọ Yorùbá ni, sọmọ àlè ilẹ̀ Yorùbá làwọn ni, táwọn gangan ò fi mọ ìran wọn, tí wọn ò mọ ibi tí ìran wọn ti wá? Automatically, ọmọ àlè lẹni tó bá sọ bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá, tó ń béèrè pé ń bo nìran Yorùbá ti wá, tó ń gán dẹ̀jọ́ mọ Yorùbá. So ohun tí mo wá fẹ́ sọ fún wọn náà ni pé gbogbo ẹni tó bá ń béèrè question yẹn, ẹni tó bá fẹ́ mọ ìtàn Yorùbá, àbá jẹ́ mùsùlùmí, àbá jẹ́ kírísítẹ́nì, wọ́n máa padà lọ kọ́ Ifá, torí Ọlọ́run sọ fún wa nínú Kùránì tí wa pé tọ́lábòlè hílímù fárídọ̀t alákòlù muslim muslim mọ́tì ni. Ó ní ká wá ìmọ̀, ó lọ́rùn yàn ni. Ẹni tó bá fẹ́ mọ bí ìran Yorùbá ṣe jẹ́, kó lọ kọ́ Ifá ni. Inú Ifá ni ìtàn ìran Yorùbá wà. So káwọn bàbá yẹn padà lọ kọ́ Ifá kan kúrò nílẹ̀ Saudi tán wà yẹn, kéwú tí wọ́n gbé sọ́pọlọ yẹn kan gbé sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kan wá lọ kọ́ ìtàn ìran wọn, bàbá wọn gangan. Yorùbá ló nífẹ̀ẹ́ jù nílẹ̀ yìí ní gbogbo the whole world. Àwọn bàbá wa, wọ́n ń ṣe ọkọ́, wọ́n ń ṣàdá, wọ́n ń ṣèbọn, wọ́n ń dáko, wọ́n ń hun aṣọ òfin, wọ́n ń lùlù. Àwọn ìran ọ̀jẹ̀ wà, ìran gbogbo nǹkan pátá Yorùbá ló ní. Wọ́n wá ń béèrè pé iṣẹ́ wo ni Yorùbá ń ṣe gan tá a níṣẹ́ Yorùbá. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, ó ká mi lára. Wọ́n wá ní pé à ń sọ̀tà ara wa, àsọ̀tà ara wa, àwọn àtọ̀húnrìn wá, àwọn àsáwọ̀ ìpò tó wọnú àlìkámà àwọn ọmọ Yorùbá, òun ló jẹ́ kọ́rọ̀ àwọn ọmọ Yorùbá rí bó ṣe rí yìí. Yorùbá ti fẹ́ Fúlàní, Yorùbá ti fẹ́ Ìgbò, Yorùbá ti fẹ́ oríṣiríṣi lọ́kùnrin àti lóbìnrin. So wọ́n ti wá wọnú wa, àwọn ni wọ́n ń da ọ̀rọ̀ Yorùbá rú. Ó dìgbà tá a bá tó gba òmìnira nílẹ̀ Yorùbá, tí Yorùbá bá dá dúró, ká tó rí ọmọ ọkọ gangan ní pàtó, ká tó mọ ibi tá ń lọ gan ní pàtó.
Ẹ ṣé gan. Ẹ ṣé, àdúpẹ́ gan. God bless God bless you, sir.
Ọlọ́run á wà pẹ̀lú yẹn lẹ́yà.
Ẹ ṣé gan.
Ẹ má jẹ́ kí n disturb Máa padà pè yín, tó máa gba tí mo sọ yẹn.
Ká ẹ bá mi ẹ ṣe voice note kalẹ̀ ní WhatsApp. Mo ti gbọ́. All right sir, God bless you sir.
Yes, ma, ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Yes sir. Lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ti Alhaji Akeugba Gold, ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni a fi ń gbọ́rọ̀. Béèyàn bá gbọ́ eléyìí, tó bá sọ pé nìyẹn sọ ohun tó kù díẹ̀ ká, ẹlòmíì àtúgbò àánú wà òkè kọ́nà tí gbogbo àṣebí tá a kù sí.
Àbọ̀rú àbọ̀yàbọ̀ ìbọn ṣiṣẹ́ lẹ́ẹ̀kan
Ogbó àtọ́ bàbá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹnì ṣó ńlẹ̀.
Ní a máa yọgi tiwọn, a nílò láti yọgi tiwọn. Ṣé ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tí gbogbo wa bá pinnu tó ti di pé èdè wa la máa fi kíra wa, èdè wa la máa fi ṣèwúre, èdè wa la máa fi ṣe orúkọ ara wa la máa jẹ́, òmìnira Yorùbá ti dé nìyẹn. Tọ́pẹ̀ èèyàn sí pé tó jẹ́ pé àwùjọ Yorùbá la wà ó, pé òkè àwà àwa bíi 20 àbí 30 làwọ̀ tó yẹ pé ọmọ Yorùbá ní gbogbo wa tán ní òkè o, òkè o, ẹ̀kẹ́nìkan wá.